Mo máa tún kí yín káàbọ̀ sínú ìròyìn tí alẹ́ yìí o, lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà ní o. Ẹ̀ lónìí, ọjọ́ 22 nínú oṣù kẹjọ ọdún 2024, ìròyìn lérèfé láàfin wọlé, láàfin sílẹ̀kùn, láàfin balẹ̀ gà. Bẹ́ẹ̀ náà ni à ń gbìyànjú láti gbé bàálù jet, presidential jet Nàìjíríà. Ó ń jọ bí ẹni wípé àrígbé láti Canada. Àwọn ọmọ Nàìjíríà wá ń bi wọ́n wípé kí nìdí tọ́mọ Nàìjíríà ò fi lè wọ ọkọ̀ bàálù tó jẹ́ wípé orílẹ̀-èdè rẹ̀ ló ní? Wọ́n wá sọ wọ́n ní gbèsè tẹ́ jẹ iléeṣẹ́ China pé wọ́n tún ti wá yín dé Canada o, ní Montreal. Ó wá ń dàbí ẹni wípé Nàìjíríà, ìjọba Nàìjíríà ti dọ́kọ̀ délé dálé mọ́ ohun táwọn ará bíi fẹ́ gbà. Ṣé kò ti mọ́ kọjá iye tí kóòtù ní kí ìjọba ìpínlẹ̀ Ogun State kí wọ́n san fún wọn? Wọ́n ní bàálù tẹ̀ ń wò yìí ni wọ́n gbà ní ìjọba Nàìjíríà sísì lọ́wọ́ arákùnrin kan, ọmọ Nàìjíríà tó jí epo tí ẹ̀kọ́ ló jí. Wọ́n ní odidi field ló jí, ìyẹn pápá ibi tí wọ́n ti ń wa epo, oil field ló jí. Ajé oyè wa wípé lára ibi tó náwó ẹ̀ sí òun náà ní ìkànnú àwọn ọkọ̀ bàálù tí wọ́n ní $57 million nídìí ilé tó bá dé. Wọ́n ní wọ́n gbà lọ́wọ́ ẹ̀ ní orílẹ̀-èdè UK ni wọ́n bá gbé lọ sí Canada. Di báwa ṣe ń sọ̀rọ̀ yìí, àti ìmọ̀ ìdí tí Nàìjíríà ṣe gbé láti UK lọ Canada tán fi gbé wá sí Nàìjíríà directly, ṣùgbọ́n wọ́n sọ wípé ìjọba Canada gan, pàápàá jùlọ ní Montreal ń bẹ̀, wọ́n ní wọ́n ti fẹ́ gbà lọ́wọ́ wọn. Bóyá àmọ́ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìjọba yìí, wọ́n yìí náà tán fún wa náà ni àwọn ọmọ Nàìjíríà mọ nǹkan kan àkànmọ́ yọ ọgbọ́n náà ni àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Wọ́n ní àwọn ọmọ ẹni tó ta iléeṣẹ́ China yìí kan náà lólobó tí wọ́n gba bàálù méjì lẹ̀, mẹ́ta tí ẹ ní wọ́n ti tú kan lẹ̀, ó kù méjì ní orílẹ̀-èdè France. Wọ́n wá ń torílẹ̀-èdè kan bọ́ sórílẹ̀-èdè kan, bẹ́ẹ̀ làwọn yẹn náà ń tì wọ́n lẹ́yìn, tí wọ́n sì ń dá ẹjọ́ lòdì sí Nàìjíríà, tó sì ń gbé ààrẹ fún iléeṣẹ́ China yìí. Odidi orílẹ̀-èdè márùn-ún la gbọ́ pé wọ́n ti dá ẹjọ́ yìí, tí wọ́n sì ń dúró dèjọba Nàìjíríà ń bẹ̀ pé gbogbo ń tọ́wọ́ àwọn bá tẹ̀ làwọn gbà lọ́wọ́ wọn. Wọ́n dájọ́ ní Canada, wọ́n dájọ́ ní US, wọ́n dájọ́ ní UK, wọ́n ti dájọ́ ní France, wọ́n tún dájọ́ ní Nàìjíríà. Wọ́n ní Nàìjíríà nìkan náà ti lùsì nínú ibi márààrún. Ẹjọ́ sì ti ń lọ bí ẹjọ́ 8 wọ́n ti pera wọn báyìí. Wọ́n ní ṣùgbọ́n Nàìjíríà nìkan, kóòtù Nàìjíríà nìkan ló dá wọn lẹ́bi, yẹn iléeṣẹ́ China yìí. Ṣùgbọ́n wọ́n ní gbogbo orílẹ̀-èdè yòókù tó jẹ́ mẹ́rin yòókù, wọ́n ní wọ́n dá wọn láre ni. Wọ́n wá rè é dúró, wọ́n rè é dẹ́ gágá gágámù, wọ́n rè é dẹ́ fún Nàìjíríà pé gbogbo orílẹ̀-èdè mẹ́rẹ̀ẹ̀rin tó ti dán láre, wọ́n láwọn ó gba nǹkan àwọn, àwọn ó gbowó àwọn lọ́wọ́ Nàìjíríà. Àmọ́ wo àṣírí sì ń tú lọ. Bẹ́ẹ̀ náà ni lórílẹ̀‐èdè UK, kì í ṣe ọkọ̀ bàálù nìkan ni wọ́n ń dẹ o, wọ́n tún ti dọdẹ dé ilé kan tó jẹ́ ti Nàìjíríà o. Wọ́n ní Nigeria Guest House ní Liverpool, wọ́n ní wọ́n ti rèé gbà wọ́n ló wọ́ ti ₦70 million. Wọ́n ní wọ́n ti rèé gbà wọn náà. Àmọ́ wàá rògbò lọ́wọ́ China. Odidi iléeṣẹ́ China ló ń fojú ìjọba Nàìjíríà gbọ́lẹ̀ báyìí. Ẹ bá mọ́ sọ fún yín pé ilé lèèyàn ti kẹsàn-án ròde, ṣùgbọ́n ọmọ tó bá tàn bá kọ́ láti ilé, ìta ni ó ti gbẹ́kọ̀ wá. Wọ́n ti ń kọ́ yín. Àmọ́ tún dúró de list àwọn nǹkan míì tán bá tún gbà, kó má jẹ́ pé wọ́n gba president yín lẹ̀ lélẹ̀ ìtàn lọ France. Ní báyìí, ẹ̀yà wọnú ìròyìn lérè fẹ́mi o, níbi tí a ti rí fọ́nrán kan tí wọ́n ń pín kiri orí ẹ̀rọ ayélujára. Kìí tiẹ̀ sáwọn èèyàn ní pín, fúnra rẹ̀ ló fọwọ́ ara ẹ̀ pín. Tá là ń perí rẹ̀ tá a fi dà lálẹ́ garaga yìí? Ó mọ ní tí ọ̀gá iléeṣẹ́ NNPC náà ní o, Mele Kyari. Ó mẹ̀lẹ̀mẹ̀lẹ̀ ẹ̀, wọ́n ní ó ti sá lọ Saudi. Wọ́n lórí gbàdúrà wípé kó mọ̀ sí fuel scarcity mọ́ Nàìjíríà, wípé òun tọrọ, òun bẹ̀bẹ̀ o, òun rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run Ọba pé tóun bá máa fi padà sí orílẹ̀-èdè òun, òun ò gbọ́dọ̀ bá scarcity mọ́. Ó ga, Ọlọ́run ṣàánú wa nínú rògbòdìyàn. Kò sépo, tí epo wọ́n, tí owó rẹ̀ náà wọ́n, tí ò tiẹ̀ sí gbòòrò ayé, táwọn èèyàn ń tò tán ta black market. Ó ní ẹni tọ́rọ̀ kàn gan ló ti gbẹ́rù rẹ̀ tó lóun fẹ́ lọ gbàdúrà. Làwọn ọmọ Nàìjíríà wá yàbò wípé sóò sí èrè pé ó fi ajé àwọn èèyàn wá sá lọ òrè gbàdúrà. Tá a ló lè gbàdúrà sí pàdúrà ò lè gbà. Bó ló ń ṣe ló lè òrè gbàdúrà, àdúrà rẹ ò lè gbà. N tán sọ fún un wípé o kàn ń tanra rẹ ni, pé ẹ mọ̀ sá lọ Saudi, ẹ mọ̀ sá lọ Jerusalem. Àtìgbà tí ogun sì ti bẹ̀rẹ̀ ní Jerusalem nísìn, ààrí kankan nú àwọn Kìrìsìtẹ́nì kan lọ Jerusalem. Kọ́lọ́ ṣàánú àwọn ti gbẹ̀sìn òdì Nàìjíríà. Ṣùgbọ́n àwọn Nàìjíríà kan ti ní kò gbọ́dọ̀ padà dé o, pé lílọ lílọ ní kẹ́yìn bọ̀ bọ̀, pé alọ́ rẹ̀ làwọn wọ́n rí, pé àwọn ò ní rábọ̀ rẹ̀ mú ní ewó wá ń tè pé kí ló dé tẹ̀ ṣe pé fún olórí yín. Ó Ká ọmọ Nàìjíríà lára, ṣùgbọ́n ká mọ ohun tí ó ṣẹlẹ̀ lẹ́lẹ́sán ti bọ̀ yìí, bóyá wọ́n tún gbó irú wọn náà tún yàn sípò, torí Yorùbá náà ló ní irú ahun ní ra ahun o, irú kan ọbẹ̀ kan àtolórí àtẹlẹ́mù àtọmọ ẹ̀yìn. Ní báyìí, ẹjẹ́ wọnú ìròyìn míì lọ níbi tá a ti gbọ́ wípé lórí ìròyìn lérèfé náà ni o, lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby bá ròyìn bá gbé wọn débẹ̀, bá sáná wọlé, bá tẹ́kànlẹ̀ dòmdòm. Wọ́n ní arábìnrin yìí ní ń pariwo, ní ké gbàjarè fàyè o, ní wọ́n ti gbé ọkọ̀ ń lọ, ó láwọn ọlọ́pàá wọ́n náà já géètì wọlé ni o. Ó ní òun ò ríbi tí ọlọ́pàá ti ń já géètì tán, fo wáyà tán, tún gé electric wire táwọn fi sórí fence bí ìgbà tó lè bá fẹ́ wọlé ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn náà ti ń bí iléeṣẹ́ ọlọ́pàá náà ti wá dáhùn pé ṣóòṣó ọ̀pọ̀lọpàá ni wọ́n kó tó mọ̀ fẹ̀sùn kàn wọ́n. Orí èèyàn kan tán wọlé, wọ́n gbébọn, wọ́n lè wọ́sọ ọlọ́pàá o. Eléyìí kò jọ bí ẹni pọ́lọ́pàá ni o, ṣùgbọ́n pọ́lọ́pàá ni bí ìbá wa sọ ọlọ́pàá, ọlọ́pàá náà ni ó ṣiṣẹ́ rẹ̀ tá a fi mọ ẹni tó jẹ́. Ṣùgbọ́n ní wọ́n ti gbọ́kàn lọ, ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu rẹ̀ nísàn kan náà.
Àmọ́ bọ́ ṣe wọlé o, tí wọ́n bá kí n ṣọlẹ̀, àwọn bá yẹ jálẹ̀kùn tó jálẹ̀kùn wọlé, wọ́n fò fence wọlé ni o láago 3 òru. Wọ́n pe àwọn ọlọ́pàá láago 3 òru. Kí ni wọ́n wá ṣe lójúmọmọ? Wọ́n ti gbé gbogbo ará àdúgbò lọ o. Wọ́n ti gbọ́kọ̀ mi láti gbé mọ́tò o. Mi bèrè pé bọ́lá ọ́fíìsì wọn o, wọn ò dá mi lómi mọ́bí tó ti wá o. Ẹ ṣe fídíò yẹn látẹ̀kọ́. Àwọn gbogbo báyẹn bá gbogbo ilẹ̀kùn jẹ́. Ilẹ̀kùn yìí bó ṣe wà nísìnyí kò ṣí mọ́ láti inú, gbogbo ilẹ̀kùn láti bàjẹ́. Àwọn gbogbo fence wire tí iná wà bẹ, gbogbo àmọ́ bá ṣe disconnect ẹ̀. Tí wọ́n bá kí ń ṣe olè, wọ́n pe àwọn ọlọ́pàá. Ṣé àwọn ọlọ́mọ bá tún gbogbo fence wire yìí ṣe? Àwọn báyẹn bá gbogbo lé jẹ́ o. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Wọ́n ti gbọ́kọ̀ mi lọ o. Wọ́n ti gbé gbogbo mọ́tò tó wà nílé lọ. Mọ́tò ilé náà wọ́n fẹ́ gbé lọ o. Mi mọ̀ kan tó kó wọnú wọn tí wọ́n padà gbé o. Àwọn báyẹn bá gbogbo lé jẹ́. Gbogbo ilẹ̀kùn báyìí ò lè tì mọ́. Òru láwa ń sìn. Ṣó lè gan olè gan olè gan gangan, ṣó kò lè wọlé mọ́ báyìí? Òru láwa báyìí. Báyìí bá gbogbo ilẹ̀kùn lé jẹ́ o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ gbà mí. Òru láwa. Báwọn ọmọ mi ṣe ń ké o, ọṣẹ ìdákẹ́ gbé ni o. Ọba yẹn bá gbogbo ilẹ̀kùn lé jẹ́. Wọ́n dénú lé, wọ́n bẹ̀rẹ̀ sí ní náà wá ni o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní nọkọ mi pé ó níbọn, ó gbé ìbọn wọlé o. Ọba yẹn bá gbogbo lé jẹ́. Ọba yẹn dá scatter gbogbo lé. Ọba yẹn scatter gbogbo lé. Kí ló ń wá? Wọ́n mú gbogbo lé, wọ́n scatter. Wọ́n mú gbogbo lé, wọ́n scatter. Wọ́n ní kí n máa ṣí fóònù mi. Wọ́n padà gba fóònù tèmi. Ọba yẹn scatter gbogbo nú ilé. Ọba yẹn scatter gbogbo nú ilé. Kí ló ń wá? Wọ́n ní ìbọn o. Àmẹ́ni tó gbébọn fún ẹ. Ọba yẹn scatter gbogbo lé. Ọba yẹn scatter gbogbo lé. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Mi ìmọ̀ ọ́fíìsì wọn, ó ti gbọ́kọ̀ mi lọ o. Ẹ gbà mí o, gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Mi ìmọ̀ ibi tó gbé lọ báyìí, bóyá wọn lógún owó ni o, èmi ò mọ o. Aṣọ ọlọ́pàá lọ́wọ́ o. Mò ń ṣe fídíò iṣẹ́ ni wèrè yẹn wá bá mi pé kí n má ṣe fídíò, òun máa gbé mi lọ ní. Bó ṣe wọlé gan ni mi ìmọ̀. Ilẹ̀kùn méjèèjì wà àǹtí tì. Bó ṣe wọlé, tí wọ́n bá kí n ṣe criminal, bó ṣe wọlé gan ni mi ìmọ̀. A má lọ mú dání tó fi ń dálẹ̀kùn ìwòwò ni mo wà o. Àwọn báyẹn wọlé o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ gbà mí o. Àwọn ọmọ mi rèé bí mi ìmọ̀ bí tó gbọ́kọ mi lọ báyìí o. Mi ìmọ̀ bí tó gbé lọ láago 3 òru o. Ẹ gbà mí o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o.
Good afternoon, everybody. Please. Àtìgbà tí mo ti post video yẹn láti ìgbà yẹn, cause ìgbà tó wá, mo béèrè lọ́wọ́ wọn pé ibo ni ọ́fíìsì wọn. So wọ́n sọ pé tó bá ti di àárọ̀ yìí pé wọ́n máa pè mí. Wọ́n pè mí for over 10 hours báyìí sí. Àti lọ report ní station. Wọ́n sọ pé ọ̀ṣà ṣe investigation, wọ́n ṣá ní pé kò sí nbẹ. Àti lọ máa gbọ́, kò sí nbẹ. A lọ SWAT, kò sí nbẹ. A lọ sí Eléwéẹran náà, kò sí nbẹ. Láti bíi 10 hours ago báyìí ṣe, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má, ẹ jọ̀ọ́, mi mọ bí nǹkan tó bá ṣe fún mi tí mo ṣe máa rọ́kọ́ mi. Kò láti bí 10 hours báyìí tí mo ti wà mọ́ pé nọ́mbẹ̀ ring, mi mọ ó bóyá kó má lọ sáwọn kidnapper ló wá gbé o. Ẹ jọ̀ọ́, ẹ bá lè ṣe é fún mi tí màá ṣe rọ́kọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Àti bí 10 hours mo ti wà, mi rí. Àti lọ report station náà, wọ́n rí mi mọ̀ bá tí màá ṣe mọ́. Ẹ jọ̀ọ́, ẹ máa wọ ọkọ mi, ẹ jọ̀ọ́.
Eléyìí lágbára o, oríṣiríṣi ìròyìn Nàìjíríà àti ẹ̀wà mẹ́lẹ̀ ìta wà gbàgbọ́ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní sọlọ́pàá ní ọ̀pọ̀ ní bóyá ó mọ̀ sí oríṣiríṣi. Ta náà sì fura sí bọ́lọ́pàá ò bá ṣe iṣẹ́ ìwádìí náà báyìí, ó náà kọ́kọ́ gbé ìyẹn ìyàwó toró náà fura sí. Ọkọ nìkan ló mọ́ báyìí tán gbé lọ, ó dìgbà tán bá rọ́kọ rẹ̀ kan tó mọ̀ pé kò lọ́wọ́ ń bẹ̀. Ṣùgbọ́n ẹjọ́ ẹ bá wọ́kọ rẹ̀ ò ní báyìí. Ẹjẹ́ atẹ́tíbẹ̀lẹ̀ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu arábìnrin yìí nípa àṣírí bí ààrẹ Tinubu bí wọ́n ṣe fún àwọn ìjọba ìpínlẹ̀ ní allocation. Ẹ wá wòye allocation tí àwọn ìpínlẹ̀ yín gbà òkè bá mọ̀ wípé àwọn gómìnà yín gangan, àwọn gangan ló yẹ kẹ́ ẹ̀ rí dìmú sẹ́mọ́lé wọn, sẹ́mọ́ àdírẹ́sì wọn. Ẹ yé pariwo ààrẹ Tinubu nìkan mọ́, ẹ pariwo lé àwọn gómìnà yín lórí.
Delta State, 260.75 billion. Rivers State, 197.23 billion. Akwa Ibom State, 179.10 billion. Lagos, 161.07 billion. Bayelsa State, 157.73 billion. Kano State, 84.76 billion. Oyo State, 66.75 billion. Edo State, 65.88 billion. Anambra State, 65.45 billion. Ondo State, 65.43 billion. Borno, 63.35 billion. Katsina, 60.58 billion. Hey, God. Benue, 59.10 billion. Imo State, 58.06 billion. Abia, 54.23 billion. Niger State, 53.59 billion. Kebbi, 53.36 billion. Enugu State, 52.58 billion. Sokoto, 52.03 billion. Adamawa, 50.58 billion. Taraba State, 49.89 billion. Zamfara, 48.08 billion. Bauchi, 47.79 billion. Yobe, 47.69 67 billion. Nasarawa, 47.02 billion. Kaduna, 45.77 billion. Plateau, 45.40 billion. Kogi State, 45.36 billion. Ebonyi State, 44.65 billion. Osun, 44.39 billion. Kwara, 44.29 billion. Gombe, 42.85 billion. Ekiti, 42.33 billion. Cross River, 40.08 billion. Ogun State, 40 billion naira.
Gbogbo eléyìí tẹ́ rí, allocation lásán ni o, kò mọ̀ ń tán pè ní security vote o. Ìbéèrè wo lẹ̀ ń bi àwọn olórí yín ní ìjọba àpínlẹ̀ yín? Ìbéèrè wo lẹ̀ ń bi wọ́n? Sẹ́ ń yálé wọn bí wọ́n àló ti tó àsìkò tẹ́ mọ̀ gé ìrèké ọ̀pá ìrèké, tẹ́ wàá kó ẹ̀pà sí i, tẹ́ mọ̀ yálé àwọn gómìnà yín kọ̀ọ̀kan àtàwọn tẹ́ gbọ́ pé wọ́n jọ ń pín owó yẹn, wọ́n wà ní ìjọba àpínlẹ̀ yín. Gómìnà nìkan kọ́ ní jẹ́, àwọn kan wà tó ń fowó dí lẹ́nu kán mọ́ bá a sọ̀rọ̀. Adúrú allocation yìí, kò mọ iye owó tí state yẹn ń pa fúnra rẹ̀ o. Security vote náà sì rèé, wọ́n lẹ́lòmíì gba 100 million, ẹlòmíì gba 200. Bẹ́ẹ̀ náà ni kò tí ì mọ́ tàwọn senator o. Ó dọjọ́ tẹ́ ẹ bá ń kọjú sí wọn, tẹ́ ẹ ń béèrè ẹ̀tọ́ yín lọ́wọ́ wọn, tẹ́ ẹ tí ì sì ṣe ààrẹ Tinubu nìkan lẹ́ ń pariwo rẹ̀, ó dọ́jọ́ yẹn kẹ́ tó rọ́nà lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni ààrẹ Tinubu, wọ́n ń tán bọ̀ọ̀bù sí àyálà kan pé ó ṣèjàre tó bá ń tú àṣírí wọn, orúkọ àwọn nìkan náà ń pariwo, etí àwọn ti fẹ́ la ó kàn ó yé ni. Wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ Nàìjíríà pé ẹ mọ́ péré àwọn níbi o, ire ni kẹ́ ẹ péré àwọn sí o, ẹ mọ́ pariwo àwọn gómìnà yín, etí àwọn ti ń hójú. Ẹ ní báyìí, ẹ jẹ́ wá bọ̀dì sí ọ̀dọ̀ ọ̀gbẹ́ni Bobby kan fún wa ní ìròyìn àkójọpọ̀ fún tàṣálẹ́ yìí o. Yóò dùn mọ̀ràn mọ̀ràn, ẹ mọ̀ bá ń ká lọ. Ó yá, kò sólókò olóko, ẹyẹ bẹ̀rẹ̀ wá jọkà ẹyẹ. Kò sólókò lóko, ẹyẹ bẹ̀rẹ̀ wá. Ó dá wa tó ti dé náà nu o, orin àgbẹ̀ la fi wọlé, àwọn orin folk song tá a mọ̀ kọ́ nígbà náà nu o. Ó kàn bọ́ sí mi lẹ́nu pótó náà ni. Ó dá o, lónìí ọjọ́ 22 nínú oṣù kẹjọ ọdún 2024, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìmọ̀ ń jó lọ náà nù, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ayé wa ò jó, bẹ́ẹ̀ sì ni ẹ̀mí wa ò jó mọ́. Ọjọ́ ní í jó, bọ́lọ́jọ́ ṣe máa ń kájọ́ ti ẹnu o. Ẹ̀dá ni kó wá fura, nítorí wọ́n ní ẹ̀dá ò fura. Ẹ̀já máa fura, ká máa fi iyè sí bọ́lọ̀ ń ṣe ń ka ọjọ́ o. Ó rà tún ti dé sórí ètò náà nú o. Àyà àti ibà àyà, wọ́n tún ti sọ mí di ibà àyà, oríṣiríṣi orúkọ lẹ́kọ̀ọ́ fún mi.
Ẹ wò ó, bá a bá dénú abala comment section lẹ́nìí, ọ̀rọ̀ pọ̀ ń bẹ, àwọn èèyàn fún lórúkọ gan, bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn sọ̀rọ̀ tó pọ̀. Ṣùgbọ́n lónìí lè ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ bá a ṣe mọ̀ ṣe ètò tí a ń bì á kọ́kọ́ fún yín ní àwọn àkòrí ìròyìn. Lẹ́yìn tá a bá ti fún yín ní ìròyìn lérèfé, àsìkò àkórí ìròyìn náà lélẹ́yìí tá a wà ìbáyìí yóò ẹ gbogbo àwọn ìròyìn tí àyà ti kólẹ̀ sórí tábìlì mi àwọn àmọ́ gbọ̀n fẹ́lẹ́fẹ́lẹ́ ńkọ̀ọ̀kan àtẹ̀jẹ́ jí ó láì fàsìkò ṣòfò. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ yín o tẹ́ ẹ̀ mọ́ wá ẹ wá kíláàsì lónìí. Adébẹ̀rọ̀ Rónkẹ́ ẹ ní present ma bá wà sí mọ́ ṣe ní local authority ẹ lè nígbà tá a wà ní primary school. Kíní kan àyà present, ìyá wa Stella present ma, ìyá wa evangelist absent ẹ wà lónìí, kò sígbà tán ìwà bẹ́ẹ̀ dé orí comment section ní ẹ bọ̀n bẹ́ẹ̀. Àwọn ìyá wa tí ń polówó Jésù nù, àwọn ìyá wa, àwọn evangelist wa nù, Ọlọ́run wọn ràn ọgbà lọ́wọ́. Ó dá o, àkọ́kọ́ nínú ìròyìn tá a kọ mẹ́nu ẹjọ́, ẹ bá wa pín báyìí ẹ bá wà, ṣùgbọ́n ẹja mọ́ bá ìròyìn bọ̀. Àkọ́kọ́ náà ni ọ̀rọ̀ ti passport tó gbówó lérí yìí o. Gbogbo nǹkan wọn gógó, passport náà ni àá òun náà òun àìbá wọn síbẹ̀ láìbá wọn dá sí i pé ibi tára yẹ kọjú sí òun ò ní kọ̀yìn sí ẹ o. Wọ́n ti gbówó lé passport, international passport. Èlò wa ló wá dé? Kí ló dé? Kí níjọba sọ pé àwọn rí lọ́bẹ̀ tán fi wà ru ọwọ́ pé àwọn fi gbówó lé o? Gbogbo ẹ̀ náà láàmẹnubà lónìí àti kí làwọn ọmọ Nàìjíríà náà ń sọ lórí ọ̀rọ̀ passport tàn gbowó lé. Bẹ́ẹ̀ náà ní ìròyìn kejì tí ó mọ̀ tẹ̀lé nínú ti àkórí ìròyìn, wọ́n mọ̀ ní ti NAFDAC o, tí wọ́n ní wọ́n ti mú ọkọ̀ àjàgbé tó ń gbé epo bẹtiróòlù mẹ́ta. Kí wàá ní kí ló ṣe fún wọn? Ẹ bá gbọ́n tán ní àwọn ọkọ̀ àjàgbé yìí ṣe, wọ́n ní wọ́n fi ọkọ̀ àjàgbé, àwọn tírọ̀kì ńláńlá tó fi mọ́ gbé epo bẹtiróòlù tó yẹ kán fi gbé epo bẹtiróòlù, lẹ́yìn ìgbà tán gbé epo pẹtiróòlù tán, tó ti já epo pẹtiróòlù, wọ́n wá lọ fi gbé òróró tẹ̀ ń jẹ, tẹ́ fi ń dín ata, tẹ́ fi ń dín ẹyin jẹ ńlé. Bóròró bá lọ gbaná, imagine bóun náà ṣe fẹ́ gbẹ. Bóun ti wọnú rẹ̀, wọ́n ti lọ wò wọ́n á ní àwọn ti gbẹ, òòrùn ti gbẹ, òun náà sì tètè mọ́ gbẹ. Ṣùgbọ́n só lẹ́tọ̀ọ́ kán máa fi táǹkì tán fi ń gbé pẹtiróòlù kán máa tún fi gbé òróró? Wọ́n ti ẹ̀rọ ti ìlera wọn, gbogbo kẹ́míkà tí ó papọ̀ ọ̀dà gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ àti táwọn ọmọ Nàìjíríà sọ ààbùn ìgbọ́ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ tí ìjọba Nàìjíríà tí wọ́n ń sọ̀rọ̀ sókè ń bí o. Wọ́n ní ẹ máa kówó yín bọ̀ nílé, ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó, owó yín wúlò nílé ju ìlú òyìnbó lọ. Wọ́n ní àwọn nílò owó yín o láti fi tún Nàìjíríà ṣe, pàápàá jùlọ lórí ìdókòwò $500 million domestic bond tí ìjọba ti gbé kalẹ̀ báyìí. A ti sọ fún yín pé ìjọba làwọn ń gbé bọ̀ o. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ wà ń lu èbò mú abẹ́rẹ́ lọ́wọ́ àyà pé ṣé wò ó sí lu èbò ní òsè kára rẹ̀ mọ́ ní ara lóun kan náà ń bá wí. Ẹgbọ́n sẹ́yìn náà ń bá wí. Wọ́n ní kẹ́ mọ́ kówó yín bọ̀ sínú Nàìjíríà o, kẹ́ ẹ wá ran Nàìjíríà lọ́wọ́, kẹ́ ẹ gbé Nàìjíríà sókè. Ṣùgbọ́n àyà ní Yorùbá Nation lòun fẹ́ gbé sókè. Ó ní tó bá ń tarú ẹ̀ nínú Yorùbá Nation, òun ó kówó òun lé. Ó ní ṣùgbọ́n nínú Nàìjíríà, ó ní bígbà téèyàn bá ń fún ọ̀tá rẹ̀ ní agbára sí Nàìjíríà tí ò rán àwọn làwọn ò wà rán. Ṣùgbọ́n a sọ púpọ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ yìí lónìí. Bẹ́ẹ̀ náà láti gbọ́ wọn ní ọmọ ológun orí omi Nàìjíríà yẹn, Navy, wọ́n ti julẹ̀ dé ilé ìfọpo Arápáre Gángan àti Arẹ́sẹ̀jábàtà kan tí wọ́n ti ń fọ epo AGO. Kí ni ń jẹ́ epo AGO? Tá mọ̀ AGO, tá mọ̀ o, kó wá sọ wérewére, kó wá sọ, àmọ́ fi kẹ́kọ̀ọ́, àmọ́ dọ́gbọ́n wọ kíláàsì nínú ìròyìn tiwa náà ń bí ẹ̀. Wọ́n ní automotive gas oil tí wọ́n ń pè ní, wọn ò ní sọ, ẹ̀ bá ń kọ́ sínú comment section, níbi tí wọ́n ti ń gbé 200 million barrel lójoojúmọ́ tí ìjọba ò mọ̀ sí. Àwọn illegal refinery, local illegal refinery, wọ́n sì ń gbé odidi 200 million barrel jáde lójoojúmọ́ níbi tí NNPC tó ti ń jabele jabele káàkiri. Àwọn ọmọ gbé 650,000 barrel epo jáde. Àwọn ní local illegal náà ti ń gbé. Ó dáa, AGO sì wọ́n ju petrol lọ. Ẹ bá ń kọ́ kí ní jẹ́ AGO, ẹ bá ń kọ́ sábẹ́ comment section. Ẹ̀já mọ̀ béèrè fàájì bọ̀ nínú àkórí ìròyìn mi látún sí gbọ́ pé wọ́n ní àwọn ọlọ́pàá tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n ṣe agbódegbà bí afurasí apànìyàn tó pa èèyàn 42, 42, wọ́n sì tún ṣe agbódegbà rẹ̀. Wọ́n ní wọ́n sá, ṣùgbọ́n ẹ̀ ń jọ bí ẹni wípé ọwọ́ ti bà wọ́n. Á mú ìròyìn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ ò. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wọ́n ní UK. Ó dà pé a parí gbogbo àkórí ìròyìn ká tó bọ́ sínú àwọn ìròyìn sánáwọlé wa. Kò pẹ́ rárá lónìí, àní pẹ́ lórí ètò.
Wọ́n ní UK, US, Australia, France, Canada, gbogbo àwọn ìlú, wọ́n ní gbogbo àwọn ìlú yìí ló ti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn ọmọ ìlú wọn kí wọ́n kúrò ní orílẹ̀-èdè Lebanon látàrí wàhálà Gaza, ìyẹn ìjà Israeli àti Hamas tó ń dojúkọ ara wọn gbàásgbò lọ́tún lọ́sì. Bẹ́ẹ̀ náà ni gbogbo ìlú ń dàrú ní gbogbo àwọn orílẹ̀-èdè bá ti ń kìlọ̀ fọmọ wọn, ṣùgbọ́n wọn mọ̀ jẹ́ kí àwọn èèyàn kan kò ń bẹ̀. Wọ́n ní ẹyẹ ilé ìbónílé jẹ kó bónílé mu, kó dọjọ́ ọkú rẹ̀ kó yẹrí. Kí ló dé? Àwọn láwọn ò ṣe mọ́, ogun ti fẹ́ bẹ́ẹ̀lẹ̀ ń lù, iṣẹ́ làwọn wá débì, ẹ̀ sì wàá gbà wọ́n láàyè káwọn kúrò ní Lẹ́bánọ́ọ̀nù. Wọ́n wá ṣe bí àwọn orílẹ̀-èdè Arab yẹn. Kí ni iṣẹ́ tó sì ń ṣe náà? Iṣẹ́ amúnisìn náà ni, iṣẹ́ ọmọ ọ̀dọ̀. Ó dà, kí ló wá fà á tí orílẹ̀-èdè Lebanon tán ṣe fi àyè gba àwọn orílẹ̀-èdè adúláwọ̀ kan? Sáwọn ọmọ Nàìjíríà wà ń bẹ̀? Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lónìí, ibi tó bá ti ń fìyà jẹ àwọn ọmọ orílẹ̀-èdè míì. Ó dà, kí ni àwọn ọmọ ti US, àwọn ọmọ ti UK, Australia, àwọn òyìnbó ti Canada, kí náà fi sorí tí ọmọ dúdú ò fi sorí? Gbogbo ẹ̀ láàgbọ́ nínú ìròyìn lónìí. Nígbà jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà bẹ́ẹ̀ dé South Africa ń bẹ̀ náà, wọ́n kọ́kọ́ dá ọmọ òyìnbó lóhùn kan tó dá ọmọ dúdú lóhùn. À ń fìyà jẹ ara wa. Ó dá o, ìròyìn táwọn ọmọ mẹ́nu bàbá ẹ̀ ń jọ bẹ́ẹ̀ ni pé a ti wọnú ìròyìn sánáwọlé. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ láti gbọ́ tán sọ wípé ìṣẹ́jú 18 18 síra wọn ní ọkọ̀ reluwé tí wọ́n pè ní Lagos Blue Line ló ń gbèrò nísìnyí o. Wọ́n wá ní ìṣe táwọn èèyàn fi ń wọ mọ́tò tí traffic fi pọ̀ ní Èkó, wọn ló ti dínkù gan ni. Ẹgbọ́n ṣe lóòótọ́ ṣe ti ń wọ Blue Line? Ẹ mọ̀ wọ́ ọ́ bí ìjọba wa ṣe dáadáa, àwa náà á mẹ́nu bà, torí wọ́n ti fẹ́ sọ wá lẹ́nu lórí ìkànnì wọn láàyè tí Tinubu, wọn ló dàbí ẹni pé a wà lẹ́yìn àwọn ọ̀tá Tinubu. Bó láṣẹ ètì ààrẹ Tinubu, kí ló kàn wá pẹ̀lú hatred èèyàn kan? Àwa iṣẹ́ olúwo, olúwo ló lóun hate èèyàn kan, àwa àwọn hate èèyàn kankan ń bì. Ìròyìn là mú wá fún yín, a sì ń nà yẹ́bẹ́yẹ́bẹ́ fún yín. Àti ráwọn èèyàn tó bú wa lórí ti Tinubu náà rí, wọ́n là ń gbèsè lẹ́yìn. Àti ráwọn èèyàn tó sọ̀rọ̀ sí wa, wọ́n là ń bú. Sáà wá wà ń bí láti tẹ ayé lọ́rùn. Ṣé ojú mi tẹ́ rí ojú ọbẹ̀ ẹni pé mo fẹ́ tẹ ayé lọ́rùn? Ń bá fẹ́ tayé lọ́rùn, inú ìsàlẹ̀ kòtò ni ó wà. Sẹ́yìn lè tẹ ayé lọ́rùn? Èyí tẹ̀ ń wò mí, àwa náà máa ń wò wọ́n ràn ni. Wọ́n bá dénú comment section tán bú wa, Tinubu ò like rẹ̀, àmọ́ wọ́n ràn náà ni. Bẹ́sì bá ṣe é fọ̀ á fèsì, bí ó bá ṣe é fèsì, bí ẹran orí rẹ̀ sì là ṣe máa wò wọ́n ràn. Ẹlòmíì ó wà yóò ní ọlẹ́nu méjì láyé. Bí ìròyìn bá ṣe wá náà ṣe máa fún wa ní reply. Ó dá o, ìkejì tá a mọ̀ mú gbọ́ nínú ìròyìn sánáwọlé lamọ̀ ti gbọ́ tí the world's oldest living person, ẹni tó dàgbà jù nílé ayé, ìlú bo ló wà tẹ́ ẹ mọ̀? Wọn ò já yín sí, wọn ò fẹ́ fi ṣe iṣẹ́ àmúrelé, mi ò fẹ́ fi ṣe homework fún yín. Wọ́n ní Spain níyà ìwà òkí ló kọ́ rẹ̀, Maria Bryas Morera. Wọ́n ní tí wọ́n bí sí United States of America. Wọ́n ní òun ló ti gbé 197 ọdún láyé, 117 years. Wọ́n lòun ló ti gbé láyé. Wọ́n ló ṣe ẹ̀jọ́ lọ́run nípè tó dágbére fáyé ní píkṣọ̀ rẹ̀ lẹ́ ń wò náà, wo bó ṣe rí nù. Kọ́lọ́ ń jọ kó kà wá fún àwọn tí ó fún ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Tẹni tí ò fẹ́ pẹ́ láyé o, ikú ò ní pa wá ní rèwerèwe láṣẹ Ọlọ́run Èdùmàrè o. Lani ká mú yẹn wá fún yín kẹ́ ẹ lè mọ̀ wípé the oldest person báyìí, á tún wo éèjì tiẹ̀ náà. Bẹ́ẹ̀ náà ni bí wọ́n bá ṣe ń mú wá, àmọ́ mú wá fún yín o, the oldest person in the world. Ọjọ́ kan orúkọ tí inú wọ̀bẹ̀, orúkọ tèmi náà wọ̀bẹ̀ pé ah, Ọ̀gbẹ́ni Bobby òun ló dàgbà jù lágbàáyé, tí mo sì ń rìn dáadáa ní o, tí mo sì ń náwó dẹ̀. Nígbà tí n bá ti pé hundred and something, màá tún fẹ́ ìyàwó tuntun. Wọ́n fẹ́ ọmọ ẹlẹ́jẹ̀ tuntun kan at 100, at 100, pé ìwọ wá ń bí wá mọ jẹ́ kí bàbá ọmọ ṣàyàn bí. Ó dá o, bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sánáwọlé mi ìtààmú mẹ́nubà láti gbọ́ wípé wọ́n ní wọ́n ti rí body Mike Lynch o, olówó ayé, ìkànnú àwọn olówó ayé tí wọ́n bómi lọ tá a mú wá fún yín jẹta. Òun náà ló ní ọkọ̀ ojú omi olówó fowó ra kú. Kọ́lọ́ ń ṣàánú wa. Wọ́n ní wọ́n ti rí body ẹ̀ àtàwọn márùn-ún míì. Wọ́n ní kán tó rí body ẹ̀, ó ní agbára o, ṣùgbọ́n aṣáàdùpẹ́, at least wọ́n ti rí body, wọ́n sì ti confirm, wọ́n ṣiṣẹ́ takuntakun o. Wọ́n ní arákùnrin olówó ayé ọmọ orílẹ̀-èdè UK tó wà nínú àwọn tó bómi lọ nígbà tí àwọn òmùwẹ̀ tí wọ́n dóòlà ẹ̀mí àwọn èèyàn tó ti orílẹ̀-èdè Italy wá tí wọ́n bọ́ sínú omi. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà làwọn lè fi wé bí ìgbà tí èèyàn bá kó aṣọ sínú washing machine, wípé ó ṣòro púpọ̀ fún àwọn gan láti rí body àwọn èèyàn yìí. Wọ́n ní ọpẹ́lọpẹ́ bèbí àwọn robot, wọ́n tún gbé robot wọ ìsàlẹ̀ omi. Ah, wọ́n ní ìbámu ti ṣeé ṣe fáwọn nítorí àwọn robot yẹn máa ń ní ojú, wọ́n máa ń ní kámẹ́rà níbi ojú wọn. Àwọn náà máa kọ́kọ́ ránṣẹ́ tí wọ́n máa lọ wò wá náà pé wò wá.
Ká wo bó ṣe rí iná sẹ́ẹ̀ mọ̀ wípé àwọn ará bí wọ́n ń lo ọgbọ́n wọn, àwa ń tiwa, àfi ká ti mọ́ ṣe sánà ní ara wa. Ẹ wọ́n ń lo ọgbọ́n wọn tó fi ń dóòlà ẹ̀mí àwọn èèyàn, òun lárí yẹn. Wọ́n ní ṣùgbọ́n pátápínrá ẹ̀, àwọn dóòlà èèyàn 15 o, tí ọmọ ọdún 1 sì wà nínú wọn. Abẹ́ẹ̀rí sí Ọlọ́run, ọmọ ọdún 1, omi kọ̀ kò gbé lọ o. Ṣùgbọ́n àwọn àgbàlagbà, àwọn olówó, àwọn ọlọ́gbọ́n, àwọn ọ̀jọ̀gbọ́n onímọ̀, wọ́n bómi lọ, wọ́n kú sómi ráúráú. Ẹ wàá rí iṣẹ́ Ọlọ́run, Àyíǹde Adé, Ọlọ́run ní agbára o. Ó dáa, gbogbo ìròyìn sáré wọlé tá a ní fún yín lónìí rèé o. A wà bọ́ sínú abala comment section, abala ibi tí ẹ̀yin èèyàn wa ti sọ̀rọ̀. Àwọn ìwọ̀nba comment tí a lè rí lò láì fi àsìkò ṣòfò òun la mú. Gbogbo comment yín ló nítumọ̀, ló make sense, ṣùgbọ́n àwọn tí a sáré ká kó tó di wípé a bọ́ sínú ìròyìn yìí, tá a sì rí wípé wọ́n sọ̀rọ̀ tó pọ̀ dáadáa, ṣùgbọ́n àwọn ìwọ̀nba tá a kàn sà at random, randomly ni o, kì í ṣe pé bóyá àwọn ojú ká tó mú comment o. Ìyẹn ni a máa lò lónìí. Ní báyìí, eléyìí tá a kọ̀ mọ́ mú gbọ́ nínú àwọn comment section láti gbọ́ tí user q kìíní kan, user yìí, ó yẹ kẹ́ ẹ forúkọ sáwọn kìíní. Wọ́n ní ìgbé ayé ṣe kárí mi bá àwọn ọmọ Yorùbá jẹ́, kí Ọlọ́run kó wa yọ, àmì. Lórí fọ́nrán kan tá a lò lánàá ni wọ́n mú ọmọ Fúlàní kan, wọ́n ní kílẹ̀ ń gbé wọn wá sórí kámẹ́rà sí. Bẹ́ẹ̀ náà ni Ọ̀kẹ́lá Bíláńre, wọ́n ní ọ̀gbẹ́ni Bọ́bí, ẹ kú iṣẹ́ takuntakun o tí ẹ̀ ń ṣe. Ẹjọ́ mo bẹ̀ yín pé kí ẹ jẹ́ kí àwa olólùfẹ́ yín rí ojú àyà. Ẹ ṣe púpọ̀, ẹ fẹ́ rójú àyà, ó dá o. Ẹ sáà fẹ́ mọ tó wà lábẹ́ aṣọ tí ń jẹ́gún àbí ọgbọ́n àyà ṣé kán rójú àyà lójú ń ti òun o. Ilé ẹ̀fẹ́ rójú àyà, ó lójú ń ti òun, ó láwọn member òun nìkan lòun lè fojú hàn, ó láwọn member òun nìkan lòun ó fojú òun hàn. Wọ́n ní ẹ̀yin subscriber, ẹ̀rí di member. Bẹ́ẹ̀ náà la tún bọ́ lẹ́nu Adélẹ́yẹ Abímbọ́lá, wọ́n ní ẹ̀kú ètò, akitiyan àti làákàyè ọ̀gbẹ́ni Bobby lágbára aláwùrọ̀, ọ̀tún ọ̀tún ni ọjọ́ máa ń yọ, kò ní sú yín, kò ní rẹ̀yìn, àmì àṣẹ. Oyè tí mo fún yín ní ibà apàrònú rẹ. Ẹ ṣé ìyá wa, abẹ́rẹ́ Ọlọ́run, ẹ ṣé o ìyá wa. Torí mo ti rí Abímbọ́lá ń bẹ̀, obìnrin ni wọ́n jẹ́ Abímbọ́lá, bá sì jọkùnrin náà ni, ọkùnrin mọ́ jẹ́ Abímbọ́lá náà o. Ẹ ṣàṣe wájú ọkùnrin náà ni yín o, àdúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ náà ni Aṣíwájú Suraj, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, Olúwo kò sọ pé ẹni tó bá fẹ́ ṣe ẹ̀sìn rẹ̀ kó má ṣe ìṣẹ̀ṣe, ṣùgbọ́n Olúwo ní kì í ṣe ẹ̀sìn tòun ní ìṣẹ̀ṣe. Àti gbọ́ nǹkan tí Olúwo sọ o, bó ṣe jẹ́ nìyẹn. Àwa náà gbọ́ ohun tó Olúwo sọ, kì í sì sí ọ̀rọ̀ kan lolúwo sọ tá a gbọ́. Àfi tẹ́ ẹ bá fẹ́ ṣàbòsí lókù, mo sì mọ̀ pé ẹ̀sìn ń di àbòsí, nítorí Olúwo gbogbo wa rẹ̀ ni pé kéèyàn mọ́ ṣẹ̀sìn tiẹ̀, kò fẹ́ kán ṣẹ̀sìn tiwọn. Ẹjẹ́ kó ń di kíní, àní fi dúdú pé funfun fún wa ń bì kò ó fẹ́ dájẹ́ sílẹ̀ odidi ọba, ó wá ń yí ọ̀rọ̀ padà díẹ̀díẹ̀. Òun ò ní kán mọ́ ṣẹ̀sìn wọn, ṣùgbọ́n kán mọ́ wàá bóun. Kí ló dé? Kì í sọmọ ìlú ni, gbogbo wọn ló lẹ́tọ̀ọ́ láti lọ sáàfin. Ó ń dọ́gbọ́n sọ fún wọn nìyẹn pé òun ò welcome wọn láàfin òun. Gbogbo wọn ló lẹ́tọ̀ọ́. Àwọn náà sì fi tipátìkúùkù mú pé kó wá ṣe ìṣẹ̀ṣe, kó mọ̀ fẹnu bá ìṣẹ̀ṣe mọ́. Òun hate èèyàn kan, Ọlọ́run tó ṣẹ̀dá tiẹ̀ só hate gbogbo èèyàn? Bọ́lọ́run bá hate gbogbo èèyàn ni yóò fi àwọn oníṣẹ̀ṣe lẹ̀ láyé, yóò fi àwọn àbọ̀rìṣà lẹ̀ láyé. Ṣé yóò fi àwọn àbọ̀rìṣà lẹ̀ láyé? Ọlọ́run ni ó yí Ọlọ́run ju kìnní lọ. Bó bá sì yíyàn lọ́kàn padà, ẹ mọ̀ jẹ́ tanra wa. Tẹ́ ẹ bá dín amẹ́nu lé ọ̀rọ̀ ẹ̀sìn, àní kúrò lórí bí Kìrìsìtẹ́nì ń di mùsùlùmí, ilé ayé yìí ni. Mùsùlùmí ń di kìrìsìtẹ́nì, ilé ayé yìí ni. Oníṣẹ̀ṣe ń di kìrìsìtẹ́nì, wọ́n ń padà sínú ẹ̀sìn mùsùlùmí, ilé ayé yìí ni. A sì ti rí àwọn èèyàn náà tán kúrò ní ẹ̀sìn mùsùlùmí, tán lọ do oníṣẹ̀ṣe, ilé ayé. Ó ṣe wá nípọn lọ́dọ̀ tiwọn, wọ́n bá ti rí èèyàn tí ń ṣẹ̀ṣẹ̀ bọ́lọ́run ṣe ṣe nìyẹn. Ẹni tó bá ní làákàyè, tó jókòó dáadáa, tí yóò jẹ́ kí ẹ̀sìn kó da òun lórí rú, yóò rí Ọlọ́run pé ìfẹ́ ní gbogbo pátánì tán yí àti tọ́lọ́run fi dára sára rẹ̀. Kò sẹ́ni tó rọ́ Ọlọ́run rí, ṣùgbọ́n fi ojú ìfẹ́ wò ó, ó rí pé ìfẹ́ ní pátánì tọ́lọ́run fi gbogbo ayé lọ́lọ́run gbà. Ah, ọjà mọ́ tá a bá fẹ́ mọ́ parọ́, tá a fẹ́ mọ́ sá sẹ́yìn kàkàn láàmú ní gbogbo ohun tó lúwọ̀ sọ, gbogbo ohun tí Mufti sọ. Ẹ wò, ẹ já sọ̀rọ̀ gidi síbi tí ọ̀rọ̀ wà. Àbí kò fẹ́ wọn fẹ́nu ara wọn sọ ni? Ṣé Mufti ò fẹ́nu ara ẹ̀ sọ wípé ó ní àwọn kiriyó, àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ ẹ̀ tó ń pè ní kiriyó, wọ́n pè ní lóko, àtàwọn abọ̀rìṣà, ó láwọn lọ̀tá àwọn, pé káwọn ọmọ rẹ̀ mọ́ múra ogun lẹ̀ kọ́ mọ́ gbé. Ẹ mọ̀jà pẹ́ lórí imíkímí imíkímí ni ọ̀rọ̀ Olúwo kéésì kéésì mọ́ bá kùn wá. Bẹ́ẹ̀ náà ni Olúfẹ́mi Òṣìkọ̀yà, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, Èmi fún yín lóye o, oyè tuntun kan. Wọ́n ní ibà tẹ́kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Èmi náà dán lówó, mo ní kílẹ̀ ń tẹ́ kanlẹ̀ ẹ̀ serious. Èmi náà fún yín lóye ibà tẹ́kànlẹ̀ dòdòdò. Ẹ wọ́n fún mi ń ba tẹ́ kílẹ̀ kí lájọ́ ń tẹ̀ kanlẹ̀, ẹ wọ́n kò ń ba ibà tẹ̀kanlẹ̀ fọ́nìṣà. Bẹ́ẹ̀ náà ni nínú comment mi láti gbọ́ tí Adélẹ́yẹ Bímbọ́lá, ẹ ti sọ tẹ̀kan, ẹ tún sọ ọ̀dà ìjà fún ọ láàyè. Wọ́n ní owó àlíbọ̀tán tí olórí burúkú Àtíkù kó jẹ nígbà tí ó jẹ́ igbákejì ààrẹ, bàbá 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 kò jẹ́ ọmọ Yorùbá, kò jẹ́ ọmọ Ìgbò. Alẹ́ ń bá wí oní aláwọ̀ méjì oníbàràdà kọ̀ọ̀hún. Wọ́n ní bàbá tí ò jọ ọmọ Yorùbá, tí ò jọ ọmọ Ìgbò, ẹ̀ bàbá Ọbásanjọ́ náà ń bá wí. Àwọn náà ti rẹ́rìn yóò mẹ̀hùn. Wọ́n ní Ọlọ́run Elédùmarè ọba dákẹ́dájọ́ ló máa dáa fún gbogbo yín lágbára Ọlọ́run Èdùmarè. Ẹ àṣẹ, àṣẹ, àmì, àmì, àṣẹ, àṣẹ wàá. Ẹ ó ti gùn náà nù. Bẹ́ẹ̀ náà ni Jeremiah ọba ní sọlá, wọn ní ẹkú ètò ibà gbé wọn débẹ̀ of Yorùbá Nation worldwide. Ẹ sọ fún àwọn èèyàn wa kí wọ́n máa fi eyín ọ̀ká sí i fún Fúlàní, kí Fúlàní tí wọ́n bá ti mú wọ́n ní ó di gbére fún un. Wọ́n kọrin ọ̀la láàríra ẹlẹ́mọ̀ọ́sọ́ àtọ̀rundọ́run àyà mo kí ẹwà àyà ń gbọ́ yín. Wọ́n ní kan yé gbé wọn wá sórí kámẹ́rà mọ́. Bẹ́ẹ̀ náà la ní kán mọ́ gérèké jẹ fún wọn. Àwọn èèyàn ti sọ̀túnmọ̀ rèké lóríṣiríṣi bí ó ṣe yé wọn. Bẹ́ẹ̀ náà ni Títílayọ̀ Òsínnáwọ̀, wọn ní alàgbà Bọ́bí ẹ̀kọ́ àbọ̀ wọn kí mi káàbọ̀ sí dáadáa lóde àti ìrètí rẹ̀. Wọ́n ní à ń gbádùn ọ̀rọ̀ tẹ́ ń sọ, ohun tí ẹ sọ yẹn nípa arákùnrin yẹn tí wọ́n dè mọ́lẹ̀. Ṣé ẹ rí wípé Yorùbá ti gọ̀ tipẹ́ àgọ́ o? Wọ́n ní ṣé gbogbo àwọn tí wọ́n gbé oògùn wá sí orí ètò wípé àwọn ní agbára tí wọ́n ń polówó oògùn lórí TikTok, mo fi TikTok kún o, ṣé wọn kò lè rí nǹkan ṣe fún wèrè yìí ni nǹkan ti ṣe wọ́n? Ọ̀dà mo ti jíṣẹ́ yín. Bẹ́ẹ̀ náà ni mo róhun Adébọ̀yá wa, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, tí kò bá ṣe pé a fẹ́ kúrò nínú orílẹ̀-èdè Nàìjíríà, Emir Sanusi ni kò bá wù mí kí wọ́n jẹ́ ààrẹ Nàìjíríà. Ó dá èrò ọkàn tí ń nù. Bẹ́ẹ̀ ni ìyá wa Hope Alive with Evangelist Olúbùnmi, àwọn evangelist wa rèé, wọ́n ti dọ́gbọ́n kì í fún mi díẹ̀ nínú comment section pé ṣé bí Kìrìsìtẹ́nì ló pera rẹ̀ wárákùnrin, kí ló tó ń gbèsè àwọn oníṣẹ̀ṣe lẹ́yìn ní ìfẹ́ ní ẹ̀sìn tí a ń bì. Kìrìsìtẹ́nì ní mí, ṣùgbọ́n àgbẹ̀sìn lórí ibi ìfẹ́. Bẹ́ẹ̀ náà ni oníṣẹ̀ṣe kan náà kì í fún mi, ó ní ẹ̀ẹ̀mejì rè tí mo ti sọ̀rọ̀ sí oníṣẹ̀ṣe. Nígbà tá a bá sọ ti Kìrìsìtẹ́nì fún wọn, tá a sọ ti mùsùlùmí fún wọn, bá a bá ń bo fún àwọn mùsùlùmí, inú ẹ̀yin Kìrìsìtẹ́nì mọ́ ń dùn, inú ẹ̀yin oníṣẹ̀ṣe mọ́ ń sùn. Bá a bá wá ń bò fún ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ wà mọ́ bínú. À ń sọ fún yín pé gbogbo ẹ̀sìn ló báyé jẹ́, àti ẹ̀sìn àtọ̀húnrìnwá àtẹ̀sìn àbáláyé, gbogbo ẹ̀sìn ló láyé. Ẹ wo eléyìí tó kọjá, ẹ wo ìwọ́de tó kọjá yìí, kí làwọn ẹlẹ́sìn àbáláyé ṣe tó tẹ́yìn lọ́rùn? Nǹkan ṣe tó tẹ́yìn lọ́rùn? Mo sì sọ, mo ní káti ẹ̀ ráwọn bàbá bàbá tá a gbójú okùn léyìí, irú àwọn bàbá ẹlẹ́bùúbọn nǹkan kan kan jáde kan náà pàṣẹ pé Yorùbá Nation la fẹ́. Ẹ rí bí nǹkan ò bá ní ṣéǹjì tí Tinubu ó wo bẹ̀ ni pé ẹ àwọn oníṣẹ̀ṣe, àwọn àgbààgbà tá a lè mọ̀ wágbára lọ sọ́dọ̀ wọn rèé o. Ẹ jẹ́ àdán lóhùn o, n tá à ń sọnù. Bàbá ti rìn jìnnà lórí ọ̀rọ̀ yìí. Ìṣẹ̀ṣe sì ni Yorùbá Nation gbé sórí. Àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì náà tún fẹnu sí àtẹnu àbùkù lu ìṣẹ̀ṣe rí. Wọ́n tún tẹnu àbùkù lù á ní pé ó ń jọ bí ẹni pé ọ̀gbẹ́ni ejò ẹ̀ lọ́wọ́ nú, ó dà pé oníṣẹ̀ṣe ló ń tẹ̀lé. Ìfẹ́ làwa ló ń bí. Bá a rí ní tí Kìrìsìtẹ́nì ṣe tó dáa, á fìfẹ́ ṣe. Bá a rí ní tí mùsùlùmí ṣe tó dáa, á fìfẹ́ ṣe. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Dorcas, wọn ní ẹ̀ka alẹ́ o, ibà ròyìn sharp sharp, wọ́n fi sharp sharp sí àdọ́ọ̀lù lórí bí inú dọ́ọ̀lì. Bẹ́ẹ̀ náà ni Àjàyí Joseph, wọ́n ní Mr Bobby, ìrèké túmọ̀ sí ẹgbà pankẹ́rẹ́. Èkìtì people call it àtòrí. Any king who refuse to support ìṣẹ̀ṣe should resign before Yorùbá youth will visit their palace with ìrèké. Ìrèké nìyẹn lọ́dọ̀ tí n ò tí gbà pé ìrèké nìyẹn o. Ó ní ìtumọ̀ tó pọ̀. Ìrèké, ọ̀pá kan náà máa ń pe ìrèké, pé tí wọ́n bá ti fún wọn ní ìrèké jẹ. Bẹ́ẹ̀ náà ni Hope Alive, wọ́n ní my take is that ọba bá lórí ohun gbogbo, ṣùgbọ́n òfin kankan kò mú ọba kankan nípa láti má ṣe ẹ̀sìn, láti máa ṣe ẹ̀sìn tó wù wọ́n. Àníkàn má ṣe ẹ̀sìn tó wù wọ́n. Ọba lẹ́tọ̀ọ́ láti ṣẹ̀sìn tó wù, ṣùgbọ́n kó rántí pé orí àpèrè tó ń wà, orí àpèrè àwọn onílẹ̀ ní. Ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ló lórí àpèrè, kì í ṣẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, kì í ṣẹlẹ́sìn mùsùlùmí. Ọba tó wá sì mọ̀ pé òun fẹ́ ṣe Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí, tóun ò wá ní bọ̀wọ̀ fún ṣẹ̀ṣẹ̀, tóun jókòó sórí àpèrè wọn, kókó kọ́mọ̀wulẹ̀ dórí àpèrè, kókó ń bẹ̀, kó lè di ìmáàmù tàbí kó di pásítọ̀, kó jù bẹ́ẹ̀ lọ, yóò rọrùn fún láti preach. Tí ó bá ti lè preach ìfẹ́, kó má wàá preach ẹ̀sìn. Ìfẹ́ lẹ̀sìn ọba.
Bẹ́ẹ̀ náà ni ìyàwó Kudirat Ọláníyàn, wọn ní ọ̀gbẹ́ni Bobby, ọ̀gbẹ́ni Bobby, orúkọ mi ibà Ọládùnmí nínú, Ọlọ́run ó sì mọ̀ dùn yín nínú, èmi ò lè dùn yín nínú. Orúkọ tẹ́ fún wa àgbà, orúkọ ti pọ̀ ńlẹ̀ àti ẹ̀mọ iye oyè tá a jẹ tá a wù báyìí, kó má jẹ́ pé a mọ̀ wúyè bíi 27 lọ́jọ́ kan ṣoṣo. Ṣùgbọ́n wọ́n tún fi love sí o. Yorùbá Nation, no going back, now now now, láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ṣùgbọ́n ẹni káwọn oníṣẹ̀ṣe tán tó lórúkọ ẹnì kan dá sí i. Imagine kí gbogbo ọba Yorùbá dìde lọ́jọ́ kan náà, kí gbogbo àwọn àràbà, gbogbo àwọn èèyàn ńláńlá, èèyàn jàǹkànjàǹkàn, ẹlẹ́bù ìbọn, gbogbo àwọn èèyàn bàbá wa kan dìde lọ́jọ́ kan pé Yorùbá Nation la fẹ́. Ẹ wá wò bóyá wọn ní dáhùn. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹnu bá Portable bí o. Ṣọlá Òdùmọ̀sùn, wọn ní ẹnu Portable ló kó bá o. Wọ́n nídìí láti nà dáadáa kẹ́nu tó ń wa rọ́ọ̀fù yẹn. Wọ́n ní ẹnu òròfó ní pòròfó. Wọ́n ní Portable ti lè sọ̀rọ̀ jù, wímọ̀ sọ̀rọ̀ jáàmù. Ó dá ibi tí àwa rí mọ́ nínú abala comment section rèé o. Àyáwá bẹ́lẹ̀ ó bẹ́ séré o. Ẹja mọ̀ wọnú ìròyìn lọ, àti pẹ́jù lórí abala comment section, ẹ mọ̀ bínú ẹ̀, ṣùgbọ́n ẹ lè skip ẹ̀ bẹ́ẹ̀ bá ń wò ń lé. Ẹja wọnú ìròyìn lọ tààràtààrà. Ẹ wá nǹkan fìdílé, kẹ wá nǹkan olómi tútù sẹ́gbẹ̀ẹ́ o, kẹ wá wá nǹkan panu tẹ́ mọ̀ fi pa gbogbo ohun tó bá wù ní kẹ́ fi panu hùn ní dárúkọ nǹkan kan mọ́, bó ṣe gúgúrú, bó ṣe pa, gbogbo ohun tẹ́ ẹ bá rí ní kẹ́ fi panu tó ṣe é jẹ ni o. Ẹ àtúwábẹ̀yìn pé ẹ jọ̀ọ́, ẹ bá wa pín kó kálé kó kákó, kí àwọn èèyàn lè mọ̀ pé a ti dórí ìròyìn lónìí o. Ìròyìn tá a kọ mẹ́nubà lónìí tó ń jà rìnrìn òun làwa náà fi léde, òun ni ọ̀rọ̀ passport yìí o. Àwọn ọmọ Nàìjíríà ti ń sọ̀rọ̀ o. Wọ́n ní sẹ́ẹ̀fẹ̀ káwọn jápa mọ́ ni, wọ́n ní sẹ́ẹ̀ mọ́ iye táwọn ná lórí jápa, ṣùgbọ́n ìyẹn kọ́ la fẹ́ sọ. A fẹ́ sọ iye tán gbé sí báyìí, a fẹ́ sọ ìdí tí ìjọba fi láwọn gbé síbẹ̀. Wọ́n ní a ti gbé owó passport wa sókè o. Passport Nàìjíríà tí wọ́n báyìí o. Ìjọba ti kéde àfikún owó tí àwọn ọmọ Nàìjíríà máa ń fi gba international passport jáde báyìí o. Ṣùgbọ́n wọ́n wá sọ nǹkan kan o. Wọ́n ní ó ní condition o, terms and condition. Wọ́n ní àwọn ọmọ Nàìjíríà tó ń gbénu Nàìjíríà nìkan lélẹ́yìí wà fún wọn. Wọ́n ní kò bá ẹ̀yin diasporians, wọ́n ní kò bá yín wí o. Àwọn ọmọ Nàìjíríà wọ́n ń béèrè pé èló wálẹ̀kùn wòye o, àti pé kí nìdí tí wọ́n ṣe fowó kún fún àwọn tó wà nínú Nàìjíríà tí kò bá àwọn tòkè òkun. Wọ́n ní ìgbésẹ̀ yìí wáyé láti ró passport Nàìjíríà lágbára sí i, kó lè bẹ́gbẹ́ pé bóyá tí wọ́n bá ṣe tán, Nàìjíríà passport náà máa lágbára. A mọ̀ wòye, a mọ̀ retí iye country, iye orílẹ̀-èdè tí passport yẹn máa lè wọ̀ láì gba visa, nítorí ohun tí wọ́n fi mọ́ mọ̀ bóyá passport orílẹ̀-èdè kan ó lágbára wọn ní bí iye country tó bá lè wọ̀ láì gba visa, pàápàá jùlọ ní Europe àti America. Tó bá tiẹ̀ lè wọ America, United States of America, kan fi visa free sórí ẹ̀ fún wa. Àmọ́ ohun tó fẹ́ fi inú ẹ̀ tó fi wọ́n o. Wọ́n wá sọ, wọ́n ní èlò ló bá dé o. Wọ́n wá ní 32 page tẹ́ ẹ̀ mọ́ gbà tẹ́lẹ̀ tí ó bá ọdún 5 dé, tẹ́ ẹ̀ mọ́ gbà 35K, wọ́n ní 50K ló bá dé báyìí. Wọ́n wá lélẹ̀ tó pọ̀wọ́lé tó jẹ́ 64 page passport, wọ́n ní ìyẹn ọlọ́dún mẹ́wàá mẹ́wàá ni mo expire, wọ́n ló ti di 100K, ó fò láti 70K. Alákọ̀ọ́kọ́ oní 32 page, wọ́n ní ìyẹn fò láti 35K sí 50K. Ẹlẹ́ẹ̀kejì oní 64 page passport, wọ́n ní ìyẹn fò láti 70K sí 100K. Wọ́n wá ní oní 32 page yẹn náà ọdún 5 ni, oní 64 page ọdún 10 ní o. Ní Nàìjíríà gan, ṣé tẹ́ ń gbà tẹ́lẹ̀ rí? Official price lélẹ́yìí, official price lélẹ́yìí. Wọ́n ń gbà, wọ́n ń san jù báyìí lọ. Mo rántí ayé john gan ní Nàìjíríà, à ń san jù báyìí lọ, ṣùgbọ́n wọ́n ti sọ wípé o lè gbà directly báyìí o. Mọ́rẹ̀ kó owó rẹ fún immigration officer kankan mọ́ kó bọ̀ ṣe. O lè dá sí nǹkan rẹ ní kọ̀rọ̀ yàrá rẹ, tó sì rán sì kàn pé ọ pé kó wá tẹ̀ka náà bá deliver rẹ̀ fún ọ. Wọ́n wá dájọ́ sí o. Wọ́n ní ọjọ́ 1 oṣù kẹsàn-án, ìyẹn 1st of September, ọdún oṣù tá a fẹ́ wọ̀ yìí, wọ́n ní ló máa bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ múlẹ̀. Wọ́n wá láwọn regret any inconveniences tí iléeṣẹ́ yìí mú wá fún àwọn ọmọ Nàìjíríà o, látàrí bọ́n ṣe fi owó kún un. Wọ́n wá ní ẹ wá mú gbàgbé, wọ́n ní eléyìí fún àwọn ọmọ Nàìjíríà tó ń gbé nínú Nàìjíríà nìkan ní o, kò kan ẹ̀yin tẹ́ wà ní diaspora o. Ẹ má jẹ́ kán gbà yín o, torí àwọn ọ̀fọ́n embassy lórílẹ̀‐èdè tẹ́ wà, wọ́n máa gbà yẹn tiẹ̀ ní o. Ìgbà wo ni mo lọ ṣe passport fọmọ mi kan bí tó jẹ́ wípé àdébẹ̀ báyìí, €350 ni mo san. Kì í ṣe pé bóyá lọ wò wá, 350, wọ́n sì gba transfer, cash ni. Àwọn olè ìkànnú àwọn tout wọn ń bẹ̀rù l'embassy ni. Ẹ sì mọ̀ pé wọ́n yìí wọ́n ní já mú fóònù wọlé ní Róòmù ń bẹ̀rù kànnú àwọn tout wọn ni. Dòní bá a ṣe ń sọ̀rọ̀, ọmọ yẹn ò tí ì gba passport, ó ti lé lọ́dún kan. Scanner ò rí finger, scanner ò rí finger, scanner ò rí burúkú tó ń gbé kiri. A ti pariwo títí títí títí. Nígbà tí mínísítà fún interior dẹ̀ máa débẹ̀, Olúbùnmi Òjó, ó gbìyànjú, ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni kó ti ń rẹ̀ díẹ̀díẹ̀. Ní Róòmù bẹ̀rù ní €350. Ẹ bá ń sọ, ẹ bá ń yí sí iye owó Nàìjíríà nígbà náà, èlò náà ń ṣẹ́ euro náà, yóò ti wọ 1,000 kìíní kan gbà náà.
Ó ti ẹ̀pọ̀ náà gbà náà, gbà yẹn ló gara gan. Ẹ bá ń ṣe bí ò bá ní wọ bí 600K owó Nàìjíríà. Nítorí ṣe fún wa nílùú òyìnbó nìyẹn o. Wọ́n tún gbé corruption dé ìlú òyìnbó. Kò sì síbẹ̀ ṣe fẹ́ bá wọn jà tó láwọn kan máa ń bi wá, ebi ìlú òyìnbó lẹ́wà, kí ló dé tẹ̀lé mú wọn? Kí ló tẹ̀lé ṣe ẹ̀yìn náà ṣe fàyè gbà wọn? Ń bò jẹ́ pé inú embassy inú Nàìjíríà ni wọ́n rí embassy gẹ́gẹ́ bíi pé wọ́n wà nílùú àwọn jurisdiction Nàìjíríà ni. Bó o bá ti wọ́n bá ń lé ọ gan ní ìlú tó o bá wà, bó o bá ilé ráàyè sáwọnú embassy rẹ, wọ́n ní lé ọmọ wọ́n wà ń ta ni wọ́n dòde ọ̀ pé ibi tó bá fẹ́ gbà, bóyá inú embassy ló fẹ́ mọ̀ sùn. Embassy dàbí orílẹ̀-èdè rẹ ni nílùú onílùú. Torí ẹ̀ lẹ́sẹ̀ rí tẹ́ bá lọ gba visa Amẹ́ríkà tàbí visa ìlúkìlú, wọ́n máa ní "Welcome to America" nínú embassy wọn Nàìjíríà náà ti máa kọ́kọ́ kí ọbẹ̀, pàápàá jùlọ ìwọ tó bá yẹ pé bóyá o win ní lottery tàbí o fẹ́ rè gbé bẹ̀ permanently, wọ́n á ní "Welcome to America". Ní inú wọ́n gbàgbọ́ wípé inú embassy yẹn America ni. Nídìí èyí, èmi ti fi €350, mo ti fi jógèlèdè. Kò mọ owó train o láti ibi tí mo province tí mo wà sí Rome, kò mọ owó fast train o lọ́bọ̀ lọ́bọ̀ bí ẹ̀mẹrin lápò yìí bẹ̀. Àtúnṣe bypass oní nǹkan kan tó ń pè ní bypass tí scanner bá ti rí finger. Àkọ́kọ́ tá a lọ kò rí index, ẹlẹ́ẹ̀kejì kò rà tá ń pàkó á wá ń wò pé irú nàmọ̀nàmọ̀ wò lélẹ̀. Ó dá o, ẹ̀yà kò lórí ìyún ká mọ̀ pẹ́ ẹ lórí ìyẹn àti fún yín níròyìn, wọ́n ti fi owó kún owó passport Nàìjíríà. Eléyìí tá a mọ̀ mẹ́nu bàbá yìí, ó ní ibi tí ìjọba ti ní ẹ mọ́ kówó yín wá o, ẹ kówó wálé kẹ́ ẹ jẹ́ àfi develop Nàìjíríà. Wọ́n láwọn nílò owó yín láti fi tún Nàìjíríà ṣe, pàápàá jùlọ àwọn ẹ̀ka tó léwu nínú ìṣèjọba. Ẹ̀yin tí Yorùbá Nation ṣe ń gbọ́, wọn ní kẹ́ ẹ kówó wá. Ẹ nílò BVN àti NIN láti jẹ́ alábàápín nínú ìdókòwò $500 million domestic bond tí ìjọba Nàìjíríà gbé kalẹ̀ o. Wọ́n ní ó kéré jù, ẹ gbọ́dọ̀ ní $10,000 ẹ láti fi sínú àkáǹtì yìí. Bẹ́ẹ̀ sì ni transfer ní ẹ mọ́rẹ̀ kówó yín fún yàn pẹ̀lú cash o. Transfer lẹ lè ṣe láti fi register o. Bẹ́ẹ̀ ni àyà wa ń ṣèkìlọ̀, ó ní ẹ bèrè àdírẹ́sì website tẹ́ẹ̀tì rè register dáadáa o. Ẹ mọ́rẹ̀ ìfowó yín wòran eégún wò ó. Wọ́n ní ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan ti wá sọ pé kàkà táwọn ò fi dókòwò sínú Nàìjíríà, àwọn ò dúró de Yorùbá Nation. Mo jẹ́rìí àwọn tí Yorùbá Nation nù tó fọkàn àwọn balẹ̀. Wọ́n ní àwọn ènìyàn ò nígbàgbọ́ nínú orílẹ̀-èdè tó ń jẹ́ Nàìjíríà mọ́, pàápàá jùlọ pẹ̀lú àwọn olóṣèlú tó di ipò olórí mú. Wọ́n ní àwọn kan tiẹ̀ sọ pé bí ìgbà tí èèyàn bá rè kówó fún ọ̀tá tó ń dojú kọ ni pé ó yá, owó rẹ̀ à ń invest sínú rẹ̀, ọ̀tá náà ló sì di ọmú ṣinṣin tí ò jẹ́ kó kú òun gbèkùn. Wọ́n ní bó ṣe rí nù. Wọ́n ní báwo làwọn ṣe máa dókòwò sínú orílẹ̀-èdè táwọn ò nígbàgbọ́ nù rẹ̀ mọ́? Wọ́n ní orílẹ̀-èdè tí Fúlàní ti ń pa Yorùbá, tí ààrẹ Yorùbá ò rí nǹkan kan ṣe sí. Wọ́n ní só lẹ́tọ̀ọ́ kéèyàn fowó rẹ̀ gbárùkù tí orílẹ̀-èdè tí Fúlàní ní àwọn làwọn ní, orílẹ̀-èdè tí igbákejì ààrẹ ti sọ pé ìlọsíwájú under my foot, ìjọba ẹlẹ́kùnjẹkùn under my foot, ẹ̀tún constitution kọ under, ó ní gbogbo ẹ̀ under his foot ni. Wọ́n ní sẹ́yìn làwọn máa kówó lọ sínú rẹ̀. Wọ́n ní ìwọ tó o bá fẹ́ kówó rẹ̀ lọ sínú under my foot Shettima, wọ́n ní kó o yá fúnra rẹ̀ ń brain, kó o yára rẹ̀ lọ́pọlọ, má jẹ́ kí wọ́n fowó rẹ̀ dí garawa díbà síà, dí garawa díbà síà, à ń dí garawa ń díbà síà. Wọ́n ní nǹkan fowó rẹ̀ sínú, nǹkan fowó rẹ̀ sínú. Ìjọba sì ti ń tẹnu mọ́ látìgbà tí World Bank tó ti já wọn sí àti àjọ IMF, International Monetary Fund, tó ti já wọn sí wípé ẹ lè fi owó àwọn ọmọ yín tó wà ní diaspora, ẹ lè fi tán ìṣẹ́ àti òṣì. Owó tiwa náà wà fi tán sí àtòsí. Àwọn ń kówó jẹ, wọ́n ń kówó mì, wọ́n ń ra aeroplane, wọ́n ń ra jet. Kí ló máa rẹ tí wọn àwọn náà dókòwò ń bẹ̀? Ṣùgbọ́n àwọn ò ní discourage yẹn kankan o. Ẹ bá wù yẹn, kówó yín lọ bẹ̀. Ọmọ Nàìjíríà ní gbogbo wa. Bó tiẹ̀ jẹ́ wípé à ń wá òmìnira ìran Yorùbá, passport Nàìjíríà ń bẹ lọ́wọ́ wa, ẹ lè kówó lọ o. Àwọ̀ àwa discourage yín, ìròyìn la mú wá o àti táwọn ọmọ Nàìjíríà ń sọ, torí ojú táwọn yẹn fi máa ń wò wá nù pé àwa là ń sọ̀rọ̀. Ìròyìn ni o, kì í ṣàwá o. Ìròyìn là mú wá fún yín. Bẹ́ẹ̀ bá ń fojú pé à ń sọ̀rọ̀ Tinubu, à ń fún yín níròyìn Tinubu, tẹ́ fi ń wò wá pa ayé Tinubu, Ọ̀yọ́ lẹ́wà o, Ọ̀yọ́ lẹ́wà o, Ọ̀yọ́ òun lẹ́wà. A bá múròyìn wá fún yín nípa oríṣiríṣi bí nǹkan ṣe lọ, kẹ́ wá rò pé bóyá wà là ń sọ ìròyìn. Ẹ ṣe wá mọ́ fi ọ̀rọ̀ tí ìṣe ti akọ alọ́rùn. Àwọn ọmọ Nàìjíríà ní sọ̀rọ̀ ń bí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n gbọ́ wa, wọ́n á ní ọ̀gbẹ́ni Bobby ó tún ti dé, ó tún ti ń sọ̀rọ̀ Tinubu, ó ti ní káwọn èèyàn mọ́ kówó lọ. Mi ò ní kẹ́ mọ́ kówó lọ dókòwò, at your own risk. Kí wọ́n bá máa park ọkọ̀ sí park, wọ́n á kọ́ síbẹ̀, at your own risk ní o. Mi ò ní kẹ́ ẹ mọ́ kówó lọ, ṣùgbọ́n táwọn ọmọ Nàìjíríà ń sọ là ń sọ fún yín lórí bíi. Ẹ bá sì wọnú comment section tí wàá ń bì, ẹ rí oríṣiríṣi pé àparọ́.
Táwọn orí ọ̀pọ̀lọpọ̀ ní kó tó sọ̀rọ̀ àti ní àwọn ọmọ Nàìjíríà ní bó láṣẹ ní sọ táwọn ọmọ Nàìjíríà ń sọ nígbà yẹn pé ntẹ́yìn kan ń sọ lórí bí àmú wa ẹnìkan ìjáwádé lórí bí o lọ́rọ̀ kan. Wọ́n ní èrè náà wà fún ẹni tó bá dókòwò. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ, wọ́n ní ọdún 5 gbáko lówó rẹ̀ ó fi wà lọ́dọ̀ àwọn o, táwọn ó fi ṣe gbogbo táwọn bá fẹ́ fi ṣe o, ó fáwọn lọ́dún 5 tó ń pè ní bond nìyẹn, ó kéré ju ọdún 5. Wọ́n sì sọ wípé èrè náà wà lórí ẹ̀ o, 9.75% ní èrè tó máa jẹ, interest tó máa jẹ ní ọdọọdún láàrin ọdún 5 nù. Ìwọ náà wo, tó o bá gbé $10,000 síbẹ̀ tàbí €10,000 síbẹ̀ nù, a jẹ́ pé 1,000 ní èrè tó jẹ lọ́dún. Nígbà bá fi di ẹ̀yìn ọdún 5, 5,000 lọ́mọ retí lọ́wọ́ ìjọba, owó kòrùkòsọ̀, owó pé o gbé nǹkan kan. Ṣùgbọ́n wọ́n ní àwọn olówó rẹ̀ fọ́dún 5. Wọ́n ló sì ti bẹ̀rẹ̀ láti August 19, 2024. Wọ́n sì ní àǹfààní wà fún àwọn ọmọ Nàìjíríà náà tó ń gbénu Nàìjíríà tó bá lówó nínú domiciliary wọn, tàbí tó jẹ́ pé àwọn náà ní iléeṣẹ́ kan tí wọ́n fi ń pa owó wọlé. Gbogbo ẹ̀kẹ́ kówó yín wá, kì í sí àwọn diaspora nìkan. Ẹjẹ́ amẹ́nu kó ń bẹ̀ ń wo ẹ̀yà wọnú àkórí ìròyìn mi lọ́nà bí láti gbọ́ pé NAFDAC ti mú ọkọ̀ àjàgbé tó ń gbé epo bẹntiróòlù mẹ́ta tí wọ́n wá fi ń gbé epo òróró. Ẹ wá wo irú kí lélẹ́ ìwọ Ọlọ́run ọba, ṣé Nàìjíríà fẹ́ para wọn ni? Ṣé kò sí làákàyè fún àwọn dẹ́rẹ́bà àti àwọn oníṣẹ́ bíi ní? Báwo lẹ ṣe máa fi táǹkà bẹntiróòlù gbé òróró tẹnu ń jẹ? Ah, nǹkan ń ṣẹlẹ̀ Nàìjíríà o. Ẹ láyé ìgbà kan tí mọ́mí rẹ̀ kan mọ́mí yín tó bá máa lọ ata lẹ́rọ, wọn ò kì í lọ ata lẹ́yìn tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ lọ èrè ìyẹn ẹ̀wà. Fún àwọn tó bá fẹ́ ṣe àkàrà tàbí ọ̀lẹ̀ tàbí ẹ̀gúsí gan, wọn kì í gbà kí wọ́n tún fi lọ́ta, wọn kì í gbà kí wọ́n tún fi ẹ̀rọ tó bá ti fi lọ èrè kí wọ́n fi lọ́ta tàbí èyí tó bá ti fi lọ ẹ̀gúsí, wọn kì í gbà. Wọ́n ní ọbẹ̀ tó bá fi ró ata bẹ́ẹ̀ sè, wọ́n ló máa wú gelete láàárọ̀ ọjọ́ kejì ni. Wọ́n ní àwọn míì gan tó máa ń ra ẹ̀rọ tó fi ń lọ ata lọ́tọ̀, eléyìí fún lọ́ta, eléyìí fẹ́gùsí, eléyìí fún èrè fẹ́wà, eléyìí fàgbàdo. Wọ́n ní tó bá tiẹ̀ wá lo eléyìí tí wọ́n ti fi lọ èrè tàbí àgbàdo kó tó fi lọ́ta, ó fọ̀, ó tu, wọ́n sì máa tú ẹ̀rọ, ó flush ẹ̀ dáadáa. Ìyẹn fún àwọn ẹlẹ́rọ nìyẹn o. Pé wo wá ní kẹ́ ẹ mọ́ fi bí ọkọ̀ tán fi ń gbé bẹtiró, táǹkì bẹtiró, kẹ́ ẹ mọ́ fi rọ epo òróró, pé ó kù díẹ̀ káàtó, kò mú làákàyè wá, pé ó yẹ kán múrò ẹni yẹn lọ sí Yaba Left, kán rè ṣe test àrùn ọpọlọ fún. Èmi ò mọ̀ ní táwọn Nàìjíríà fi ń ṣe báyìí fúnra wọn o. Gbogbo àwọn tí wọ́n ń ṣerú yẹn ní ìsìn ẹ̀ mọ̀, àwọn tí wọ́n ń gbé ọkọ̀ yẹn, wọ́n máa sáré tó tọ́ọ̀nù ni. Nídìí èyí, wọ́n bá ti lọ jíṣẹ́ ọ̀gá wọn tán, ti lọ já epo, gbogbo òyòkù kílẹ̀ tó sú, tọ́ọ̀nù tiwọn ni. Tó bá ń lọ lójú ọ̀nà, tán bá dán dúró pé ẹjọ́ sẹ́lẹ̀ bá wa gbé kínní pápápá, wọ́n ti arrange ẹ̀ tán ní mówó délé. Irú ẹ̀ nírú tàwọn eléyìí báyìí. Ṣùgbọ́n tó ṣerú eléyìí, òun náà gbàgbé ni wípé béèyàn bá sọ̀kò sọ́jà ìmọ̀ bára lé ẹni. Tó ló ti gbàgbé pé irú òróró yìí, ó máa dọ́jà, wọ́n máa tà lọ́jà, ẹbí rẹ̀ ó sì lè rà ń bẹ́, ìyàwó rẹ̀ lè rà ń bẹ́, òun gan lè dọ́jà lọ òróró tí ò ní mọ̀ pé ara òróró tó ń fi táǹkì pẹtiró gbé lọ́jọ́ sí rè. Ẹ wà á mọ̀ wá kí ló ṣe é, ó kàn déédéé kú ni, inú rún ni, nǹkan ṣe ẹ ní mọ̀ ń tán fún àwọn Nàìjíríà jẹ. Ń tẹ́yẹ jẹ tẹ́yẹ ń gbé fò Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ mọ́jèlé ni. Kó lọ́n ṣàánú wa. Ó dá o, ìròyìn NAFDAC la mú wá fún yín, ṣùgbọ́n wọ́n ní ọwọ́ NAFDAC ó ti bà wọ́n o. Ní báyìí, ìròyìn tí ó wọ́n kàn ló ń ti iléeṣẹ́ ológun Nàìjíríà, iléeṣẹ́ ológun orí omi yẹn, àwọn Navy, la gbọ́ pé wọ́n ti julẹ̀ dé ilé ìfọpo Arápáre Gángan àti Arẹ́sẹ̀jábàtà kan o, tí wọ́n ti ń fọ epo AGO, automotive gas oil, tí wọ́n ń pè ní diesel. Diesel náà ń pè AGO. Ẹ bá ń gbọ́ pé AGO, diesel ni o. Wọ́n ní wọ́n ti rí ibi ilé ìfọpo kan o, illegal refinery, local refinery Nàìjíríà, tí wọ́n ti ń gbé epo 200 million per barrel lójoojúmọ́. Ẹ wo, ó ní agbára Nàìjíríà ò ládùúrú ẹwọ́ NNPC gan tá à ń retí pé kí refinery bẹ̀rẹ̀. Wọ́n ní 650,000 barrel làwọn ń pèsè lójoojúmọ́ tó ń ta ìyẹn epo rọ̀bì, ṣùgbọ́n epo AGO ní ìsìn tó ń refine ẹ̀, tó ń fọ̀, kẹ́ ẹ bá mọ̀ wípé a ní capacity yẹn, ká wá sọ wípé refinery ń ṣiṣẹ́, refinery junk rí á fi hàn yín kẹ́ ẹ lè rí pé wọ́n rí nǹkan kan mọ́lẹ̀ ń bẹ́ o. Kì í ṣe pé bóyá wọ́n rí àwọn ẹ̀rọ ńláńlá jàǹtìjàǹtì yẹn, kì í ṣe pé bóyá wọ́n rí mọ́lẹ̀ ń bẹ́ o. Wọ́n sì ń fọ 200 million. Kí ló wá mú refinery tí ò ṣiṣẹ́? Ẹ bá mọ̀ pé ètò lọ́wọ́ nú. Ẹ bá ń sá sílé agbára, ẹja gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá àwọn navy níbi tí wọ́n ṣe sí ọ̀tẹlẹ̀múyẹ́ dé. Ẹ bá ń sá sílé agbára pápápá.
This afternoon, we are around Akasa Ogologoma area where we discover massive illegal refining sites. My boys moved in here yesterday with this one buggy, and what we found out was quite revealing and striking in the sense that the oil thieves has moved away from the normal way of using metal storage tank to cook and refine illegally stolen crude oil to AGOs and other byproducts. They are now using drums to do the refining, and that offered them some tactical advantage in the sense that the drums are cheaper to construct and very easy to dismantle. As the operation is still ongoing, they have destroyed over 500 drums containing over 200 liters of AGO, amounting to over 2 million liters of AGO. And the operation is still ongoing. And this site is capable of producing 200 million worth of AGO illegally refined product on daily basis. That's why we will not rest on our own to see that we destroy this illegal refining site appropriately.
Ṣùgbọ́n ọmọ Nàìjíríà kan ti ń pàkíyèsí ìjọba sí pé kí ló dé tẹ́ kúkú ń bà jẹ́, bó tiẹ̀ jẹ́ pé lẹ́gà ni, ṣùgbọ́n ẹ lè kọ́ àwọn ọ̀dọ́ síbẹ̀, talent wà tó lè ṣe kínní, pé máa ṣe rí talent rẹ̀ mọ́lẹ̀ arákùnrin, pé kó lúwa mọ́ bá béèrè lọ́wọ́ wọn kí náà fi ṣe. Ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé ìjọba ò rán wọn o. Wọ́n sọ wọ́n ní àwọn kan ló ń ṣagbátẹrù, àwọn kan náà ń pawó ẹ̀ sápò, pé kò dọ̀dọ̀ ìjọba. Ẹ gbọ́, kí lẹ́yìn rí sí o. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé láti gbọ́ wípé ìjọba wọn ti ṣe bẹ́bẹ́ o, wọ́n ti tú odidi àwọn mẹ́fà lẹ̀ tí wọ́n mú pamọ́ sáàmọ́ láti ọdún 4 sẹ́yìn tí wọ́n ti ṣe EndSARS. Orúkọ wọn náà ní Joyinbo Daniel, Adigun Sodiq, Kẹ́hìndé Ṣọlá, Salaudeen Kamilu, Sodiq Hussaini, Azeez Isiaka. Ó kọ àwọn mẹ́fẹ̀ẹ̀fà tí orí kó yọ rèé o, nígbà tí agbẹjọ́rò wọn tí ó rawọ́ ẹ̀bẹ̀ sí chief magistrate ní Ìkẹjà wípé kójọ kó síjú àánú wò wọ́n. Orí kójọ kó tender judgement with mercy o, wípé àwọn ará bíi ìgbà àkọ́kọ́ wọn tó kọ́kọ́ máa dá ẹ̀ṣẹ̀ rèé, wọn mọ̀ọ́mọ̀, àti wípé olórí ẹbí wọn ni wọ́n, breadwinner, pé kán jọ àwọn ọmọ wọn, àwọn ìyàwó wọn ńlá làṣẹ látìgbà tán ti wà nú ẹ̀wọ̀n. Àfi bí ìgbà tí Ọlọ́run gbàdúrà rẹ̀ ní chief magistrate bá ní ó dá, òun ti gbọ́ o, òun discharge wọn, òun sì acquit wọn pé kán mọ́ lọ, kán mọ́ dẹsẹ̀ mọ́ o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọn ti tú wọn lẹ̀ o. Ṣùgbọ́n ìwọ tó wá ń gbọ́ mi nísìn, ìwọ náà mọ́rẹ̀ mọ́ dídí tọwọ́ bọ wàhálà nígboro ayé o, nítorí èmi ò tiẹ̀ mọ̀ wípé wọ́n máa tún dáríjì àwọn tó bá kọ́kọ́ dẹ́ṣẹ̀ fún ìgbà àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n wọ́n ní adájọ́ yìí ó fi àánú ó fi wò wọ́n ní ọbẹ̀. Wọ́n mọ̀ sí bẹ́ẹ̀ dáadáa ní ìlú òyìnbó, tó jẹ́ wípé wọ́n á kọ́kọ́ fojú fò, àwọn àti ẹ̀ fojú fò ni pé eléyìí ò tí ì dẹ́ṣẹ̀ rí. Wọ́n á wò dáadáa báwọn jury tí wọ́n bá ti dá ọ láre. Tí ẹ̀sùn tó sì fi kàn án, tí ìṣẹ̀sùn tó le gidi ni o, tí ìṣẹ̀sùn pé o pààyàn àbò mọ̀ọ́mọ̀ sí o, wọ́n wo gbogbo rẹ̀ o. Ìgbà yẹn ni adájọ́ wà á wò pé bóyá òun lè tamper justice with mercy, yóò sì wú láti inú rẹ̀ ni, kì í ṣe èèyàn kan ni ó fagídí mú. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, wọ́n ti tú àwọn mẹ́fẹ̀ẹ̀fà lẹ̀ o. Àwọn tó bá tún kù, Ọlọ́run ó yọ wọ́n, abáwọn yọ o. Mo mọ̀ wípé àwọn ìdílé wọn, wọ́n mọ̀ fò sókè, wọ́n mọ̀ yọ̀ báyìí ni. Kọ́lọ́run ṣàánú wa Nàìjíríà o. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì tó tún fẹ́ súnmọ́ pẹ́kípẹ́kí láti gbọ́ ti àwọn àjọ agbẹjọ́rò kan tí wọ́n ti dìde o, lẹ́yìn ìgbà tí Amnesty International tó fi léde wípé 2,000 yẹn, 2,000 ní gbogbo àwọn èèyàn tí wọ́n fi sáhàámọ́ lẹ́yìn tí ìwọ́de tó ṣe parí, End Bad Governance, tí ìwọ́de bí ní Nàìjíríà. Wọ́n ní 2,000 ọmọ Nàìjíríà làwọn ọlọ́pàá kó sínú àhámọ́ o. Ìdí nìyí tí agbẹjọ́rò ńlá àgbà, ìyẹn SAN, bàbá wa Fẹ́mi Fálànà tán fi kó àwọn agbẹjọ́rò akẹgbẹ́ wọn yòókù jọ o, tí wọ́n sì fún àwọn ọlọ́pàá ní ọjọ́ 2 gbáko wípé bẹ́ẹ̀ bá mú àwọn aráabí tẹ́ ẹ̀ kó wọn lọ ilé ẹjọ́ kan rè jẹ́jọ́, tẹ́ ẹ̀ kàn fi wọ́n sáhàámọ́ ní aláìbófinmu, wípé gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná, pé àwọn fojú yín hàn ìmọ̀, àwọn sì wọ yín túrútúrú túrú lọ sí ilé ẹjọ́ fúnra ara yín, torí wípé òfin ó fààyè gbà kí àwọn aráabí náà kí wọ́n ní freedom of speech àti oore ọ̀fẹ́ láti ní agbẹjọ́rò tí ó gbẹ́jọ́ wọn rò. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ò fojú yín hàn ìmọ̀, ẹ kó wọn kúrò nínú àhámọ́ yín, torí òfin ò fààyè gbà á. Bó bá jẹ́ ilé ẹjọ́ lẹ fẹ́ gbé wọn lọ, ẹ gbé wọn lọ ilé ẹjọ́, káwọn pàdé ilé ẹjọ́, pé àwọn náà lẹ́bàá ń bẹ̀ ilé làpò tí jókòó dèdí, àti pé ẹjọ́ tá a ní kí bàbá ọmọdọ̀ bàbá ni ó parí ẹ̀ lọ́ba tán. Mo sì jẹ́rìí Fẹ́mi Fálànà, yóò fojú wọn hàn mọ́bó. Ní báyìí, ìròyìn tí ó mọ̀ tẹ̀lé, ó ní ó ń tọ̀ wá wá láti orílẹ̀-èdè Lebanon. Wọ́n ní orílẹ̀-èdè UK, US.
Australia, France àti Canada, gbogbo àwọn ìlú yìí ló ti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn ọmọ ìlú wọn kí wọ́n kúrò ní orílẹ̀-èdè Lebanon látàrí wàhálà Gaza àti ìjà Israel àti Hamas. Wọ́n ní ó ṣeé ṣe kí ogun ńlá bẹ́ sílẹ̀ nítorí pé àwọn ẹgbẹ́ ológun aládàáni kan ní àwọn fẹ́ gbèjà Palestine. Bí wọ́n ṣe ń gbọ́ ariwo àdó olóró ni wọ́n ń gbọ̀n jìnnìjìnnì, tó sì ń jọ bí ẹni wípé ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé làṣẹ ní ń gbé o. Wọ́n ló ń súnmọ́ àwọn bí ẹni wípé ẹ̀yìnkùlé ni àdó olóró ló ti ń dún. Ṣùgbọ́n wọ́n ló rọrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè kan láti jáde kúrò nínú orílẹ̀-èdè Lebanon ju àwọn ọmọ orílẹ̀-èdè míì lọ. Wọ́n ní lára àwọn ọmọ orílẹ̀-èdè tí kò rọrùn fún ní Kenya. Nàìjíríà ńkọ́? Àwọn ọmọ Kenya tó lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ ní Lebanon lábẹ́ ìwé ìrìnnà tí wọ́n ń pè ní kafala sponsorship, wọ́n ní wọn ò gba àwọn ọmọ ọ̀dọ̀ yìí láàyè láti kúgìrì gbẹ́rù wọn kúrò ní Lebanon. Kí ló fà á? Wọ́n ní lákọ̀ọ́kọ́, wọ́n ń parọ́ fún wọn pé kì í ṣe àdó olóró ló ń dún, wípé ọkọ̀ bàálù ló ń kọjá lọ. Làwọn ń dá wọn lóhùn pé ṣé tí àwọn di nì sáwọn tẹ̀sẹ̀ ń gbọ́ tí ọkọ̀ bàálù bá ń ré kọjá tó ń dún ni? Àti pé sẹ́yìn lè fi labalábá wé bàálù ni? Kò ṣeé ṣe, kò láfiwé wọn, jọra wọn. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ní àwọn ọ̀gá wọn, ìyẹn àwọn tí wọ́n ń sìn bẹ́ẹ̀, wọ́n ní wọ́n kọ̀ láti buwọ́lùwé fún ìwé ìrìnnà tó fún wọn lómìnira láti lọ, ìyẹn visa tí wọ́n máa gbà. Wọ́n láti gba visa kan láti kú òǹbẹ nítorí visa kan náà gbà wọlé. Ní òríró eléyìí o. Nígbà jẹ́ pẹ̀lú wọn náà ń padà sí. Kí ni ìtumọ̀ visa? Wọn tún buwọ́lù kan tó gba visa. Kí ni visa mi ìtàn tó ń gbà jáde? Tẹ́ ẹ bá mọ̀ wípé àwọn aráabí ìlú amúnilẹ́rú sì ni wọ́n. Gbogbo àwọn Lebanon tó fi ń súnmọ́ gbogbo àwọn ìlú àwọn Aráàbù yẹn, àwọn Aráàbù, àwọn ọmọ wa tán kó lẹ́rú tán wà ń bẹ̀, wọ́n ní wọ́n tiẹ̀ mọ́ gba passport lọ́wọ́ wọn ni. Wọ́n mọ́ gba passport lọ́wọ́ wọn, tó sì kàn sì kọ́ sẹ́yìn passport wọn gbàgàdà gbàgàdà wípé passport yìí kì í ṣe tiwọn gan. Ìyẹn tó ní torúkọ ẹ̀ wà mẹ́, wọ́n ní kì í ṣe tiẹ̀, tìjọba Nàìjíríà ní. Bóòlù yẹn kàn ṣe wá gbà tí ì sí ìṣèjọba Nàìjíríà? Ó lágbára o. Ohun tójú àwọn ọmọ yìí rí ní orílẹ̀-èdè Àràbù, ní Libya ní Saudi ní UAE ní, wọ́n pọ̀ lọ́jà ntìrẹ̀rẹ̀, ní Kuwait wọ́n pọ̀ lọ́jà, Lebanon wọ́n jìnnà síra wọn. Wọ́n ti ẹ̀gbọ́n pọ́n lówó wọn gan tún lé ńlẹ̀ ju àwọn owó Europe, owó Amẹ́ríkà lọ. Ṣùgbọ́n kí ni láríjà wọn? Wọn lọ́rọ̀ ajé gidi. Amúnilẹ́rùsìn ni wọ́n. Wọ́n fáwọn ọmọ wa ń wèé, wọ́n fún wọn wèé. Gbogbo bí àwọn fi sìn wọn, owó nìkan làwọn aráabí lọ mẹ́kì ń bẹ̀. Owó náà sì rèé, ìlú náà ń fún wọn. Wọ́n mú wọn lẹ́rú sí ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ń yẹ̀yẹ́ wọn. Ìmíì gan wọn lọ́gàá rẹ̀ ń bá sùn tí ó fipá bá sùn. Ah, kọ́lọ̀ ń ṣàánú Nàìjíríà o. Owó yìí náà sá là ń wá kiri, iṣẹ́ ló sọmọnù bí òkò. Ṣùgbọ́n wọ́n ní òwe tí àwọn ọ̀gá wọn ń pa fún wọn náà ni wípé ẹyẹ ilé ìbónílé jẹ kó bónílé mu, kó wá dọjọ́ ọkú rẹ̀ kó yẹrí. Wọ́n ní ìgbà tó ń dún àwọn jọ ń jẹ̀gbádùn rẹ̀ ni. Nígbà tí ogun wá dé, ẹ wá fẹ́ sá lọ. Kí ló dé tán ní sá lọ? Ṣé wọn nílùú tiwọn ni? Ebi o iṣẹ́ ló sọmọnù bí òkò la gbọ́. Wọ́n sì sọ wọ́n ní àjò lè dùn kó dídẹ́ mọ́rẹ̀ wò. Kò sí bó ṣe lè jẹ́, ajá òpadà já náà ni. Kò sí kéèyàn mọ́ rèlú rẹ̀. Torí ẹ̀ la ṣe ń jà fún òmìnira Yorùbá Nation, pé àwa náà nílùú, alórúkọ, a ní ẹ̀yà, a ní ìran tá a jọ ń sọ èdè kan náà, tá a jọ mọ́ra wa, tá a ní ilẹ̀, a ní territory. Òmìnira wa sì rèé, yóò di gbígbà láṣẹ Ọlọ́run. Wọn lè mú èèyàn lẹ́rú forever. Àwọn ọmọ Israẹli gan tí Egypt kó lẹ́rú ń gbò yá, wọn kò ń bẹ̀. Àwa kàn ń bẹ̀bẹ̀ ní ká má fi 40 ọdún, ká má fi rìnrìn 40 ọjọ́, torí àwọn bàbá bàbá wa yìí, bàbá àlè ni wọ́n, kì í sọ́mọ àlè nìkan ló wà. Mo sọ́rí láti sọ bẹ́ẹ̀, bàbá àlè pọ̀ nù wọn. Wọ́n ní ọmọ àlè, ọmọ àlè, bàbá àlè gan ó pọ̀ nù wọn. Mo mọ̀ bóyá nǹkan tí ń jẹ́ bàbá àlè wà o, ṣùgbọ́n ẹjẹ́ àdálẹ̀ ó pọ̀ nù àwọn bàbá yìí, ó pọ̀ nù àwọn bàbá yìí. Ṣùgbọ́n àwọn bàbá gidi wà o. Àwa ò ní fọwọ́ sí júwèé lé bàbá wa nítorí pé bàbá kan ò dá o. Àwọn bàbá gidi wà o, ṣùgbọ́n àwọn kan wà, wọ́n dìídì joyè bàbá àlè nítorí ọmọ àlè ni wọ́n ń gbà tán bí wọn nígbà tán wá ti dàgbà. Àbí bóyá èèyàn bá jọ́ ọmọ àlè kékeré, bó bá dàgbà, kí ni ó dì? Ẹ bá ń kọ́ sábẹ́ comment ẹ̀sán kẹ́ ẹ mọ́ ní bọ́bí ń bú àwọn àgbàlagbà. Èmi ò bú àwọn àgbàlagbà alẹ́ Yorùbá o. A bọ̀wọ̀ fún àgbàlagbà, gbogbo wọn lábọ̀ fún àtọ́ba àti joyè. Àìmọye àwọn ọba tí ń ṣe dáadáa, àìmọye àwọn ọba tó jẹ́ wípé wọ́n fara pẹ́ Yorùbá Nation. Kò sì dìgbà tí èèyàn bá fara pẹ́ Yorùbá Nation ká tó bọ̀wọ̀ fún. Àwa ò ní ṣe bíi tàwọn Obidient kọ́mọ̀ mọ́ sọ pé àwa Yorùbá Nation náà àbàjẹ́. Irọ́, àwa ń bọ̀wọ̀ fún èèyàn bí torí pé òjò Yorùbá Nation wọ́n wà mọ́ mú ọlọ́ta. Irọ́ o, kò tí ì yí ọ ni, yóò sì yí ọ. Torí ẹ̀ lásẹ̀ ń satótónu iṣẹ́ tiwa táwa gbà ń bìrè pé kí a mọ̀ láyé ọ. Òmìnira dùn, kò sí tí fi ń ṣèyàn béèyàn bá gbòmìnira.
Ó dá o, ìròyìn tá a mọ̀ fi káde ìròyìn ńlẹ̀ pátápátá lónìí, a fi ṣe pàṣípààrọ̀ ní ìròyìn kan wà tá a kà nínú àkórí ìròyìn, ṣùgbọ́n a rí pé ìròyìn yẹn kò nítumọ̀, a ṣe mistake ni, ẹ mọ́ bínú sí a. Àti wá ṣe pàṣípààrọ̀ rẹ̀, eléyìí láwa fi dígẹrẹwu rẹ̀. Òun la gbọ́ wípé gbajúgbajà agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Portugal ni ẹ ti mọ̀, Cristiano Ronaldo, ló tún ti fi ìtàn tuntun balẹ̀ lágbàáyé o, pẹ̀lú bí ìkànnì orí YouTube tó ṣẹ̀ṣẹ̀ sí tó wọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù láàrin wákàtí péréte. Wọ́n tiẹ̀ wá tún wá fi ń tàfàlà ti ọ̀gbẹ́ni Messi. Wọ́n ní Messi ti sí tiẹ̀ láti bí how many years ago, wọ́n ní kókó lójú kan. Wọ́n wá ní Ronaldo sí tiẹ̀ báyìí, wọ́n ní ayé yabo ni, ó sì wọ mílíọ̀nù, ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù. Wọ́n ní àmì ẹ̀yẹ góòlù ni wọ́n fi ránṣẹ́ sí Ronaldo lẹ́yìn bíi wákàtí díẹ̀ tí àwọn tó ń tẹ̀lé lórí ìkànnì náà ti pọ̀ kọjá sísọ. Láàrin wákàtí, YouTube sì fi àmì ẹ̀yẹ ránṣẹ́ sí. Ìtàn tuntun náà ló mú kí àwọn aláṣẹ àti alákòóso iléeṣẹ́ YouTube fi ẹ̀bùn ńlá ràbàǹdẹ̀ ta Ronaldo àti àwọn olólùfẹ́ rẹ̀ káàkiri àgbáyé, wọ́n fi ta lọ́rẹ o. Kì í ṣe ìgbà àkọ́kọ́ rẹ̀ tí Ronaldo yóò máa fi ìtàn balẹ̀ lórí ayélujára o. Ó ní ẹni àkọ́kọ́, ẹni kan ṣoṣo tó ní olólùfẹ́ tó pọ̀ jùlọ lórí ìkànnì Instagram, pẹ̀lú àwọn tí ń tẹ̀lé tó tó 636 mílíọ̀nù. Wọ́n ní òun ló ní àwọn tí ń tẹ̀lé jù lágbàáyé. Tẹ́ bá ń sọ̀rọ̀ subscriber lórí YouTube, ẹ̀ ń sọ̀rọ̀ followers lórí Facebook, lórí Instagram, lórí X, wọ́n ní gbogbo ẹ̀ lórí, wọn mọ̀ bóyá wà lórí TikTok. Wọ́n ní yàtọ̀ sí iléeṣẹ́ Facebook fúnra rẹ̀ tó ní 90 mílíọ̀nù, 190 million lórí Facebook, 190 million followers ló ní lórí Facebook. Wọ́n ní kò tí ì sí ẹni tó tún ní irú olólùfẹ́ tó Ronaldo lórí ìkànnì Facebook. Ó ní tiẹ̀ pọ̀ jù, àti ó ń gbá bọ́ọ̀lù ní o, àti ó ń kọrin ní o. Wọ́n ní níbi tí ó ti ní 90 mílíọ̀nù, 170 million. Bákan náà, lórí ìkànnì Twitter tó ń pè ní X báyìí, wọ́n ló ní 112.6 million. Wọ́n ní lẹ́yìn Elon Musk àti Barack Obama tó wà ní ipò kíní àti ipò kejì, wọ́n là ń bẹ̀rù. Wọ́n ní Ronaldo, ẹni tó ń léwájú lórí àwọn ìkànnì ayélujára káàkiri, ló tún kéde síta wípé òun ti fẹ́ darapọ̀ mọ́ ìkànnì ayélujára mìíràn o. Ó ní àsìkò tí mò ń dúró dè tipẹ́tipẹ́ ti dópin báyìí. Ìkànnì YouTube mi ti dé síbí pátápátá. Ẹ tẹ̀lé mi ń bẹ̀ kẹ́ ẹ sì darapọ̀ mọ́ mi nínú ìrìn àjò tuntun yìí. Lójú ẹsẹ̀ tí àwọn olólùfẹ́ gbajúgbajà agbábọ́ọ̀lù ẹni ọdún 39 náà tó sì ń ta kébékébé o lórí pápá ti kéde èyí síta ni wọ́n sì bẹ̀rẹ̀ sí tẹ̀lé o. Láàrin ìṣẹ́jú 70, ó jẹ́ ìyàlẹ́nu wípé àwọn tó ń tẹ̀lé Ronaldo ti lé ní mílíọ̀nù 1, tó sì jẹ́ pé láàrin wákàtí 24, ìyẹn 24 hours, àwọn olólùfẹ́ rẹ̀ wọ́n ti di mílíọ̀nù 17, 17.6 million, 17.6 million subscribers. Làyà náà bá ń dúpẹ́ tiẹ̀ pé tí òun ò tiẹ̀ tí ju 12,000 kìíní kan lọ, òun dúpẹ́, ẹgbẹ́ mi náà dúpẹ́ 12,000 and kìíní kan yìí. Tẹ́ ìwọ́ wà tẹ́ ẹ̀ subscribe, ẹ̀ ṣe ọpẹ́ làwa fi dá lórí wọn ní ẹ̀ ń bá láyọ̀yọ̀ wọ́n ní tiẹ̀ náà ó dé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìpele táwa náà wáyé, adúpẹ́. Ẹni tí yóò jẹ̀bà, wọ́n ní ẹni tí yóò jọba yóò jẹ̀bà. Ó dáa, bí láti ẹnu ọkọ̀ ògùn lẹ́sí nínú ìpàdé ọlọ́mọlé ètò ní ibà àròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà wọnú wọn tààràtààrà, ibà múnú wọn dùn, ibà sáná wọlé, wọ́n tún ní ibà tẹ̀kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ó dá ẹ a máa fi eléyìí ṣe lọ lónìí, a tún padà dé nínú orí ọ̀fẹ́ Ọlọ́run àtàánú àti ìyọ́nú Ọlọ́run ọba látún fi ríra wa lọ́la nínú ìpàdé ọlọ́mọ lẹ́mìí báyìí. Ẹ bá wọ ẹjọ́, ẹ bá wa yí sókè, ẹ bá wa yí volume ẹ̀ sókè. Èèyàn ní Ronaldo yẹ orí òsè fi wórí, ṣùgbọ́n ìwọ̀nba ibi tọ́lọ́run bá náà sí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ó dá o, ire lójú owó rí, ire náà la fi pàdé lọ́la láṣẹ Ọlọ́run. Ó dìgbà kan náà o, and I love you, I love you so much. Thank you for your time. Bye for now.